A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé. Yorùbá Kingdom TV ni ó ń ṣe ló ń gbé yín sí afẹ́fẹ́ live and direct nílùú Ondo, tí a wà ní orí òkè Ìdànrè ní ìlú Ìdànrè ní Ondo State, tó jẹ́ Ondo Senatorial District. A wà níwájú bàbá wa pàtàkì. Àkọ́kọ́ náà, a máa tọrọ àforíjì wípé fídíò tí à ń ṣe lọ lẹ́ẹ̀kan ó cut. Ìdí ni wípé service ibi tí a wà ní ò dáa, ṣùgbọ́n gbogbo nǹkan tí a ṣe pátá, gbogbo ìrìn tí a rìn ni a máa padà upload fún gbogbo ẹ̀yin aráalé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ibi tẹ́ wà, kí ẹ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ṣe é gbafẹ́ ni, ìlú ọgbọ́n ni, ìlú ìmọ̀ ni, ìlú ibi tí Elédùmarè dá ohun mèremère sí tí kò sírú ẹ̀ ní àgbáyé. Àwọn nǹkan wọ̀nyí ló gbé wa wá sí orí òkè Ìdànrè lónìí láti fi ṣe àfihàn ẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá. Ẹ máa bá wa love fídíò yìí, ẹ máa bá wa like ẹ̀, kẹ́ dẹ̀ máa bá wa share ẹ̀. A wà níwájú bàbá wa pàtàkì, wọ́n máa dárúkọ wọn. Bákan náà, nǹkan tó gbé wọn dórí òkè yìí, wọ́n á sọ. Bákan náà, ìrànlọ́wọ́ tí ẹ̀yin ọmọ Yorùbá bá lè ṣe fún wa lórí ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọ́n á sọ. Bákan náà, bàbá wa Àròpọ̀ Ire tó jẹ́ olóòtú ètò Yorùbá Kingdom TV pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ẹ̀gì Global Foundation tí a gbé ẹgbẹ́ ìkalẹ̀ láti lè ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni ó ṣe agbátẹrù nǹkan tí à ń ṣe lónìí ní ìlú Ondo ní Òkè Ìdànrè. Bákan náà, gómìnà wa ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú SAN, àwọn náà mọ̀ sí. Àwọn ọba wa ní ìlú Ìdànrè, àwọn náà mọ̀ sí, àti àwọn ìjòyè wọn. A máa fi ọ̀rọ̀ wá bàbá wa lẹ́nu wò, wọ́n á dárúkọ wọn, wọ́n á dẹ̀ sọ ìdí tí a fi wà ní orí òkè. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wà káàkiri ilé.
Orúkọ mi ni Táyé Ògúntósìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè mí ní Tolúlàṣẹ nítorí oyè mi tí mo gbà ní ilẹ̀ olómìnira Benin, tí àwọn ọba olómìnira Benin fún mi ní Tolúlàṣẹ. Ìdí tó fi fún mi ní Tolúlàṣẹ ni wípé iṣẹ́ tí mò ń ṣe láàrin wọn fún ìṣọ̀kan tí wọ́n fi ní Council of Yorùbá Ọba ní 2010, tí a launch ní 2010, tí mo bẹ̀rẹ̀ ní 2002, then ló fà á tí mo fi gba oyè ní 2007, 2007. So kí ni fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé ilẹ̀ káàárọ̀ òjíire ó jẹ́ iṣẹ́ tó jẹ́ mí lógún láti ilẹ̀ wá. Nígbà tá a launch Council of Yorùbá Ọba ní ààfin Alákétu, lẹ́yìn yẹn ni mo wá gbégbèsè lórí iṣẹ́ ìṣọ̀kan ọmọ Odùduwà méje ní èyí tá a ṣe ní ààfin Ọ̀ràngún Ìlá ní 2012. Kí ni fẹ́ fàyọ̀ náà èrò yìí ni pé àwọn yẹn máa ń béèrè pé báwo ni mo wá ṣe come across Yorùbá alphabet. Àwọn bàbá wa kúrò ní Iléṣà ní odò àgbẹ̀dẹ ní Ẹrẹ́jà, àwa ní Ògbóni Modùlórí ní ìlú Iléṣà. Ohun tó mú wa rí alphabet Odùduwà, ìyẹn ni mo ní pé kí n kọ́kọ́ ṣàlàyé fún wa. Ọwábòkun ti ìgbà yẹn tí ó lọ sí Odùduwà ló mú kíní yìí tó fi ta wá lọ́rẹ lẹ́yìn ìgbà tó dé. Kíní ni àwọn baba ńlá wa àgbálẹ̀ ló máa ń kàn, ìgbà tó kan Ògúndùlú, Ògúndùlú fún ọmọ ẹ̀ Ọ̀yábíyì Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ káàárọ̀ òjíire, tí ó lọ gbé ìlú Àjàṣẹ́ Ilé tó fi lọ jagun ní ìlú Ọ̀yọ́. Tí ẹ bá gbogbo ara mọ ìtàn yẹn, kẹ́ lè mọ̀ bí alphabet Odùduwà ṣe jáde. Ìyá ńlá mi jáde láti ara Ọlọ́fin Ògúnfúnminire Ẹ̀wùsì Fákẹ́yẹ. Alphabet Odùduwà a rí ní Igbó Alálẹ̀ ní 2011. Then 2016 mo bẹ̀rẹ̀ sí ní promote ẹ̀, tí a dẹ̀ ń kọ́ àwọn èèyàn nílé sílé, tá à ń kọ́ àwọn ọba, tá à ń kọ́ àwọn ìjòyè, àwọn ọba tó ní ìrọ̀fẹ́ láti mọ alphabet yìí: Kábíyèsí Alára Ajérò, Olúgbọ́n Àrẹ̀sà náà àti Kábíyèsí Ọ̀ràngún Léla. Àwọn ọba tó ti mọ̀, Kábíyèsí Ọlọ́yẹ̀ tìlú Ọ̀yẹ́, àwọn ọba tó ti mọ̀ nìyẹn. Arẹ́gbẹ́ àwọn náà mọ̀ ń kọ́ àtàwọn èèyàn míì. So lẹ́yìn inú pé à ń kọ́ wọn láàfin káàkiri la bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn nínú social media láti 2011, 2021, sorry. Bí ọ̀rọ̀ alphabet ṣe jẹ́ nìyẹn. So àwa wá sókè yìí nígbà tí ẹnìkan wọ́n pè ní Dr. Fab, ó bá mi fà rẹpẹtẹ pé àwọn ò lè gba agbá, àwọn ò lè gba àwo. Mo ní pé wẹ́.
Tí ó ní pé kí n wá sókè Ìdànrè, pé tí ìgbà tí n bá wá sókè Ìdànrè káwọn tó lè mọ bóyá òótọ́ ni tí wọ́n bá ti rí ohun tó wà ń bẹ̀ kà. Mo ṣáà jà á búra wa díẹ̀. So lọ́rọ̀ kan ṣá, mo wá ṣàwá fúnra mi ní May 15. Ìgbà yẹn ni mo wá wò, mo wá rí pé kíní yìí ń jọ Àyíbájì Ogbè. Kí ló ń pè láyíbájì Ogbè? Alphabet Odùduwà là ń pè láyíbájì Ogbè. Mẹ́fà àkọ́kọ́ òun ni A, E, B, J, O, Gbè. Ẹ̀bùn tí a fẹ́ lọ kọ́ ábídí, a máa nípa afẹ́ lọ kọ́ ábídí, afẹ́ kọ́ alphabet Yorùbá, a máa nípa afẹ́ kọ́ ábídí, afẹ́ lọ kọ́ ABC, afẹ́ lọ kọ́ alif bá tà sà. Eléyìí tí a fẹ́ kọ́ lè, a máa nípa afẹ́ lọ kọ́ Àyíbájì Ogbè. Alphabet yìí, alphabet wa tẹ́lẹ̀ náà ni, àmọ́ àwòrán ẹ̀, àwòrán gidi ló gbé wá àti ohùn gidi, ohùn tiẹ̀ láti ilẹ̀ wá ló fi ń jẹ́ A, E, B, J, O, Gbè, D, F, T, Ẹ, Ọ, L, W, U, M, N, I, H, R, S, Ṣ, K, G, Y, P. Ọ̀rọ̀ mẹ́rin ni alphabet yìí sọ. Òun nìkan ni the only talking alphabet on earth. Bàtà èdè yìí báyìí, a rí pé lókè Ìdànrè yìí, a rí pé òun náà fi kọ́ síbẹ̀. Bàtà rí pé òun ló fi kọ́ síbẹ̀, àyẹ̀wò. Ọ̀rọ̀ méjì ló sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́ ìyẹn yé wa. Ọ̀rọ̀ àkọ́kọ́ yẹn ni pé ó sọ pé ìkìlọ̀ ni mí. Ọ̀rọ̀ kejì, mi ò mọ ohun tó jẹ́. Mo lọ bá Rauf Arẹ́gbẹ́ṣọlá, Minister of Interior. Wọ́n ní pé kí n wá sí ìlú Ìdànrè, kí n wá bá àwọn kábíyèsí wa, ni mo fi wá bá wọn ní last month 22, no sorry, wẹ́ ẹ ká máa sọ̀rọ̀ lọ. So bàtà wá sí bíbà yìí ni àwọn wá sọ túmọ̀ èkejì yẹn fún mi. Èkejì yẹn sọ pé hùhù ní pẹ́, hùhù ní pẹ́ yẹn. Bàtà àwọn fẹ́ sọ, bàbá fẹ́ sọ, bàbá ní pé òyìnbó kan ti wá ní 18th century. Òyìnbó yẹn sọ pé we shall be here for a while. Wọ́n ní hùhù ní pẹ́ yẹn, ó jẹ́ pé ó ń jẹ́ déédéé pẹ̀lú nǹkan tó òyìnbó yẹn sọ nìyẹn. Bá ṣe mọ ìtumọ̀ ẹ̀ délẹ̀ ní ọjọ́ yẹn nìyẹn. Date yẹn, a máa communicate date yẹn fi 22. Ẹ má bínú, ẹ foríjì mi, mo fẹ́ fi kíní sọ ni, mo fẹ́ fi Yorùbá sọ, but nevertheless, ẹ foríjì mi bí mo ṣe get month yẹn, but it's last 2 months. June, it's June 22. So bí a ṣe bó ṣe di wípé a rí ìtumọ̀ ẹ̀ nìyẹn. A lè dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ondo tí wọ́n fi ara balẹ̀, tí wọ́n dẹ̀ bá wa ṣe ìpàdé ní ọ́fíìsì Commissioner for Culture and Tourism ní on the 16th of last month la ṣe meeting ní ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ yan àwọn èèyàn wọn tí a fi jọ wá ṣiṣẹ́ lórí òkè yìí nísìn pẹ̀lú àwọn archaeology wa láti OAU, bàbá wa Ògúnfọlákàn ní Awólọ́wọ̀ University. Àjọ bàbá wa ibà ní pẹ̀lú àwọn student wa àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìlú yìí tá fi wá sókè yìí. Ohun tá a rí lè ní, a tún wá rí nǹkan míì tí a ti mọ̀ túmọ̀ ẹ̀ tí wọ́n kọ síbẹ̀ yẹn, tí pé iṣẹ́ táwọn bàbá wa ṣe nìyẹn, àwọn Ògúnfọlákàn tán wá ṣe nìyẹn. So bàtà rẹ̀ wó gbọ́ ẹ̀, a ní pé tá a bá tún délé, a máa tún wo ohun tí yẹn náà tún sọ, torí pé ohun tó wà lókè yẹn, a fẹ́ ta ló ń kọ́? Ṣé Odùduwà ló ń kọ́ ni? Ṣé God of the Rock tó wà níbí báyìí ló ń kọ́ ni pé kìlọ̀ lòun ni pé kọ́ máa pẹ́ níbí ni? Ìyẹn ló kù tí ó jẹ́ nǹkan tí a fẹ́ tí iṣẹ́ máa lọ lórí ẹ̀. Then date tí wọ́n ti kọ́, àwọn bàbá wa ti yọ àwọn kan. Àgbà tá à ń ṣiṣẹ́ lọ, a rí àwọn egungun kan ní ilẹ̀. Àwọn egungun yẹn, wọ́n ti kó wọn lọ, wọ́n ti kó díẹ̀ kan nú ẹ̀ láti fi lọ wo ọdún tí àwọn tí wọ́n kọ kíní yẹn ti kọ kíní yẹn. Tó gbogbo àwọn yẹn ní nǹkan tí a máa rí tó bá ti yá. So alphabet wa, a máa ń kọ́ àwọn èèyàn lórí social media, a máa ń kọ́ àwọn lórí social media. A ní àwọn platform lóríṣiríṣi. So àwọn platform yẹn, ẹ máa rí tí wọ́n bá máa send káàkiri any platform tẹ́ bá ti rí.
Bàbá wa, ẹ̀ tí ẹ̀ já bí yín léèrè béèrè, ẹ kàn ń ṣàlàyé gbogbo ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bí yín léèrè béèrè, ká mú ní ẹyọ kọ̀ọ̀kan fáwọn èèyàn tó a lè yé àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri àgbáyé, á lè yé wọn.
Ọ̀yá o.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri. Bàbá wa, ẹ ti ṣàlàyé àwọn nǹkan tí ó gbé yín wá sí orí òkè yìí. Ẹ dẹ̀ ti jẹ́ kó yé wa wípé alphabet Yorùbá tí ó yàtọ̀ sí A, B, D, E, F, G, B, tí alphabet tẹ́yìn discover ń jẹ́ A, E, B, J, Ogbè, D, F, T, Ẹ, K, G, Y, P, Ọlọ́wùmí ní wúre síṣẹ́.
Wúre síṣẹ́.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹ kà sílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n dẹ̀ gbọ́. Ṣùgbọ́n kí ló fà á tí ẹ fi dictate alphabet gẹ́gẹ́ àṣà níbi tí ẹ ti kọ́kọ́ dictate á ní bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbé wá fún yín, á ní bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́?
Bó ṣe ṣẹlẹ̀ ní 2011, tí ẹ mọ̀ pé mo mẹ́nu bà ìṣọ̀kan Odùduwà méje tí mo ṣe ní ààfin Ọ̀ràngún Ìlá, tí àwọn ọmọ Republic of Benin, Alákẹ́tù, Onísàbẹ̀, Onípópó tí wọ́n fi wá.
Ẹ̀dẹ̀ ní Ọ̀ràngún àti gbogbo ìgbà yẹn ni mo dá iṣẹ́. Nǹkan ló ṣẹlẹ̀ tí mo fi dáṣẹ́ yẹn dúró ni mo fi lọ bá bàbá wa Olókun Àwòpẹ̀tù Àwùṣẹ tilẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn náà máa ń sábà dífá fún wa ńgbà yẹn. Náà sọ pé iṣẹ́ tó kù ni pé kí n lọ sí igbó alálẹ̀ ibi tí àwọn bàbá wa ti kúrò, pé màá rí nǹkan ńbẹ̀. Eré tẹ̀ mo pé mo ṣáà gbéra ńjọ́ yẹn lọ́hùn, mo gba igbó alálẹ̀ lọ. Ṣùgbọ́n tí mo dé igbó alálẹ̀, àbáwọlé igbó alálẹ̀ ni mo ti wá rí nǹkan tí mo rí tó yẹ kí n rí. Ṣé igbó alálẹ̀ jẹ́ ibì kan tó yẹ pé ibẹ̀ ni Ọ̀yábíyì àti ìyàwó rẹ̀ wọlé sí.
Níbo ni igbó alálẹ̀ yẹn wà, bàbá wa?
Ó wà ní boundary border Benin àti Nàìjíríà, but ó fì sí Nàìjíríà, wọ́n gé sí Nàìjíríà. Tí ẹ bá wà ní ibẹ̀, tẹ́ bá sọ òkò, ẹ lè sọ òkò bàyàn ní ilẹ̀ Benin láti ìlú wọn pè ìlú yẹn ní ìlú Farasimi ní under Badagry West ní Owódé Àpá, border Owódé Àpá, ibẹ̀ ni igbó alálẹ̀ wà, ibẹ̀ láti rí Àyíbájì Ogbè.
Ẹ ṣé gan. Nígbà tí ẹ wá discover alphabet Àyíbájì Ogbè, kí ni ìkúnlọ́wọ́ tí àwọn ìjọba nílẹ̀ Yorùbá, àbí ká sọ pé nílẹ̀ Nàìjíríà, àbáwọn ọmọ Yorùbá káàkiri, ìkúnlọ́wọ́ náà ti ṣe fún yín lórí ìrìn tẹ́rìn àti bẹ́ẹ̀ ṣe discover alphabet?
Èèyàn kan ṣoṣo ló ń ṣe ìkúnlọ́wọ́ fún wa nínú ìjọba. Ìjọba ìpínlẹ̀ Ondo ló jẹ́ ìkejì báyìí sí. Ìjọ tàkọ́kọ́ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ìgbà tán dẹ̀ kúrò ńbẹ̀, ìjọba tó tẹ̀lé náà, àwọn náà ṣe díẹ̀, wọ́n dẹ̀ filẹ̀. But ìjọba ìpínlẹ̀ Ondo, àmọ́ báwọn ṣe fẹ́ ṣe. Ìpínlẹ̀ méjì nínú ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n rí kínní gẹ́gẹ́ bí nǹkan pàtàkì nìyẹn, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ondo. Àwọn náà ń tì wá lẹ́yìn. So mínísítà ṣẹ̀ṣẹ̀ wà lẹ́yìn wa títí di ọ̀la.
Minister for Interior, ìyẹn Ọ̀gbẹ́ni Raufu Arẹ́gbẹ́ṣọlá. Kí wàá ní ẹ tún lérò pé àwọn èèyàn lè fi ṣèrànlọ́wọ́ fún yín kí kíní lè tètè yá kánmọ́kánmọ́?
Ìrànlọ́wọ́ tí àwa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé kí gbogbo wa ká fi ọkàn sí láti kọ́ ẹ̀kọ́ yìí. Nǹkan àkọ́kọ́ nìyẹn, torí pé à ń kọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Àwọn tá a kọ́ ọ̀fẹ́ ni là ń kọ́ àwọn èèyàn.
Ọ̀fẹ́ láti kọ́ yẹn lọ́wọ́ báyìí.
Àwọn bíi 100 and something náà gba ìwé ẹ̀rí ní OAU ní February 17 tá a ṣe kọjá ní Alphabet.
lórí alphabet.
Bẹ́ẹ̀ ni ìmúra mi yìí, ẹ máa rí pé mo wọ̀
Bẹ́ẹ̀ ni, a wo ìmúra yín, a rí i pé
Lẹ́yìn a tún ní gown tá a lò níjọ́ yẹn, aṣọ òkè la fi ṣe gbogbo ẹ̀. Aṣọ òkè yìí a fi ṣe àpẹẹrẹ fáwọn èèyàn pé a lè wọ aṣọ òkè.
Ṣé kìí ṣe ẹ bá wa na kinní sókè káwọn èèyàn rí, ṣé kìí ṣe alphabet yẹn náà ló wà lára àwọn kinní?
Òun náà ni. Òun ló wà níbẹ̀. Tẹ́ bá wò, ẹ máa rí wípé ń takọ sí bíbà yìí ni ilé ẹ̀kọ́ Àyíbájì Ogbè Odùduwà, ilé ẹ̀kọ́ Àyíbájì Ogbè Odùduwà ní bíbà yìí, òun ni akẹ́kọ̀ọ́ yege. So akẹ́kọ̀ọ́ yege ló máa ń gbà yìí, a sì ní ti àwọn olùkọ́ náà. So ẹni tó bá ti gbà yìí, ẹ mọ̀ pé akẹ́kọ̀ọ́ yege ni. Bí wọ́n ṣe gbà ní OAU ní àsìkò yẹn nìyẹn pẹ̀lú ìwé ẹ̀rí. So èyí tá a fẹ́ ṣe ní tó ń bọ̀ yìí nísìnyí, àwọn tó fẹ́ gba ìwé ẹ̀rí pọ̀ jù, wọ́n máa fẹ́ wọ bí i 300 tí a ti kọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń múra. So every year la máa ń ṣe. So a dẹ̀ ń gbèrò, à ń gbé àwọn èèyàn wa pé anywhere tó máa ti rí link wa, kí wọ́n máa wọlé sínú ẹ̀kọ́, máa kọ́ ẹ̀kọ́. Àmọ́ ẹ̀kọ́ yìí nìkan ni kí wọ́n kọ́ ńbẹ̀ o, kọ́ má ṣe nǹkan míì tó ju ẹ̀kọ́ yìí lọ. Kí wọ́n tó bá ṣe lẹ́yìn ẹ̀kọ́ yìí nínú ilé yẹn, àwa ò lọ́wọ́ sí i. Then lẹ́yìn yẹn, ilé tẹ́ bá ti wọ̀, tẹ́ bá ti rí nọ́mbà mi ń bẹ̀, 08037119973, pé èmi ni mo create platform yẹn, kẹ́ mọ̀ wípé fake ni platform yẹn. Tó àyèmọye àwọn èèyàn tí ń ṣe fake platform báyìí tí wọ́n fi ń gbá àwọn èèyàn. So arọ àwọn èèyàn tó wà nílé, anyway, tẹ́ bá ti rí platform tó ti ń kọ́ ẹ̀kọ́ yìí, ẹ wọlé sí kí ẹ kọ́, ọ̀fẹ́ ni, àgbowó lọ́wọ́ anybody.
Ẹ ṣé gan, bàbá wa. Kí wàá ní àmọ̀ràn tí ẹ fẹ́ fún àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé lórí nǹkan tí ẹ sáré mẹ́nu bà yìí?
Àmọ̀ràn mi kan náà ni pé ká di àṣà wa mú, ká sì nífẹ̀ẹ́ ara wa.
Torí ẹ má bínú o, torí bẹ́ẹ̀ ṣe pé Àyébájì Ogbè yẹn, tí ẹ bá gbọ́ bó ṣe sound dáadáa ní etí, àwọn míì lè wò ó pé bóyá òòṣà ni, àwọn míì lè rò pé bóyá wọ́n ibi ẹ tún sọ pé dífà ti yẹ, àwọn míì lè rò pé bóyá ẹ tún ń darí àwọn padà lọ síbi ká mọ dífá. Ìyẹn bí àwọn mùsùlùmí àtàwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì.
No, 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 no. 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 Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ bá wa ṣàlàyé àárín yẹn kó yé àwọn èèyàn dáadáa.
Ẹ jẹ́ n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ṣe rí alphabet Odùduwà, alphabet wa ni. Ohun tó wà ń bẹ̀, òun nìkan ni the only talking alphabet on earth. Ọ̀rọ̀ alphabet tó ń sọ̀rọ̀, kò sí mi tó ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ń ka ọ̀rọ̀ ló ń sọ. Alphabet yẹn ń bá wa sọ̀rọ̀ ni. Tá bá wo a wa ni a wa. Bá bí tó gbé wá fún wa, bá ni original sound ẹ̀, bá ni. Tẹ́ bá wo alphabet táwọn òyìnbó gbé wá bá A B D A F G B, ẹ máa rí pé E E E, letter I nìkan náà fi qualify gbogbo ẹ̀ ní èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí alphabet lágbàáyé tán fi Lẹ́tà yẹn kan fi pé gbogbo ẹ̀ kò sí. Even gan A B C D E F G H, ẹ máa rí pé ẹ bá kàkà wo Z gan pàápàá, ẹ máa rí pé ẹ máa kọ Z double E D. So tiwa yìí nìkan náà fi I I I I I fi qualify, but meanwhile original sound kọ́ nìyẹn. Original sound of B òun ni bá, f òun ni fa, gbì gbè ní. Gbogbo àwọn alphabet yẹn wá gbé sound gidi wá, ó wá tora wọn bí ó ṣe yẹ, ó wá tora ẹ.
Gbì báyìí, tá a bá ní ká wo gbì, yóò kàn ṣe gbì, kò ní sound. Gbè, ṣùgbọ́n nítumọ̀ gbè gbè wá.
So nísìnyí alphabet yìí wá gbé original sound wá, wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni a, e, bá, jì, o, gbè. Àyébájọgbè ń sọ wípé kò sí odù Ifá tó lè bá Èjì Ogbè. Gbogbo wa la mọ̀ yẹn pé Èjì Ogbè ni bàbá Ifá, bọ̀ ìtumọ̀ Àyébájì Ogbè ó pín sí méjì. Ìfẹ́ ní Èjì Ogbè, nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. So kò dẹ̀ sí nǹkan tó bá ìfẹ́ láyé yìí mọ́. Ohun tí Àyébájọgbè ń sọ fún wa nìyẹn. But another spiritual meaning Àyébájọgbè ni pé ó ń bá wa sọ̀rọ̀ pé ó ní tá bá ti ń lo òun, kò sí ìran tó máa bá wa mọ́ lágbàáyé. Alphabet yẹn ń ṣèlérí fún wa nìyẹn. Ó ní tá bá ti ń lo òun, kò sí ìran tó máa bá wa mọ́ lágbàáyé. Ìyẹn ni pé àwọn ọmọ wa tó
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ bá mi túnbẹ̀ yẹn sọ. Ìtumọ̀ ẹ̀ ni wípé tí a bá ti ń lo alphabet yẹn lẹ̀ Yorùbá, kò sí ìran míì yálà ìran òyìnbó ni o, yálà gbogbo ìran míì tó máa bá wa.
ó ń bá wa sọ̀rọ̀ ní tó máa bá wa mọ́ lágbàáyé. Gbogbo ohun tá máa ṣe, gbogbo ohun táwọn ọmọ wa Gbogbo ohun táwọn ọmọ wa máa ṣe Gbogbo ohun táwọn ọmọ wa máa ṣe látara Àyébájì Ogbè, apá àwọn òyìnbó ò lè ka.
Ṣé ń gbọ́?
Plane ò ní wúlò láti máa fi travel mọ́, ẹrù náà máa fi kó.
Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn wa?
Àwọn nǹkan oríṣiríṣi àwọn ọmọ wa náà máa ṣe. Ọlọ́run a ti ń lò, àwọn bàbá wa ti ń lò láyé jọ̀hún, àmọ́ báwọn ọmọ wa ṣe máa mú wọnú technology, Àyébájì Ogbè ló máa fún wa. Alphabet ibẹ̀ ni Ọlọ́run máa ti sọ làákà ìkalẹ̀ fún àwọn ọmọ wa tá máa fi ṣe kíni ẹ̀ sínú ẹ̀rọ tí a máa lò bá ṣe ń lo fóònù káàkiri yìí. So ó wá tẹ̀lé, ó wá sọ pé dífà tiẹ̀, dífà tiẹ̀ tó ń sọ ni pé ronú jinlẹ̀ nípa ohun tí o fẹ́ dà láyé. Ṣe mọ̀ pé ìgbà míì wà tá a bá ń ronú, ìrònú yẹn máa ń gbé wa kọjá ohun tá a lè ṣe. Ìròyìn ìyẹn, imagine, òun ronú, òun rò báyìí, òun rò, òun rò, òun rò, màá kọ́lé, màá ra mọ́tò, màá ra Lexus, màá di governor. Ó wá tají nínú ìrònú yẹn, ó wá rí pé àtàyè kí ni mo tẹ̀ wá ń rò, ohun tápá mi ò lè ká. Alphabet yẹn ni pé ká má ṣe bẹ́ẹ̀ o. Lábẹ́ dífà tiẹ̀ yẹn, ó ní ronú jinlẹ̀ dáadáa ní tó fẹ́ dà, ní tó bá rò pé o fẹ́ dà yẹn, àbí tó bá tẹ̀ ríro, o lè lọ bá àwọn babaláwo dífá fún ẹ o. Àmọ́ alphabet wa sọ̀rọ̀ tẹ̀lé dífà tiẹ̀. Ó ní pé nínú dífà tiẹ̀ yẹn, ó ní pé ọ lọ wu u mi ní i u mi ti ṣẹ. Ó ní Ọlọ́run mi ló máa wúre sí tó máa ṣẹ. So ohun tó ń ronú dífà tiẹ̀ tó rò báyà ò ní lè ṣe yẹn, àbí apá ò lè ká yẹn, àwọn tó ń ṣe nǹkan mèremère lé ní, àwọn náà ń ro nǹkan tó ṣe ní, Ọlọ́run máa ń gbé sí wọn lọ́pọlọ ní ìgbàgbọ́ wọn náà fi ń ṣe, Ọlọ́run bá dẹ̀ tì wọ́n lẹ́yìn. So nínú dífà tiẹ̀, Ọlọ́run ti ṣèlérí fún wa pé òun máa húre sí ohun tó ń rò tó máa ṣe. Má yẹ kẹ́rù bà ẹ́ wípé ò lè ṣe. Ohun tí ọ̀rọ̀ kẹta ń bá wa sọ nìyẹn. Ọ̀rọ̀ kẹrin òun ni kígi yè pẹ́. So kígi yè pẹ́ yẹn sọ wípé kí àwọn ẹ̀dá ká máa pẹ́ láyé. Gbogbo akọ́lá máa pẹ́ láyé àti ìmọ̀nà ń pa àwọn kan máa kú ní kékeré, àwọn kan máa kú, wọn máa dàgbà. Bọ́ àmọ́ òun wo ni kígi yè pẹ́ ń bá wí? Àwọn tí Ọlọ́run bá bá rán wá láti inú dífà tiẹ̀, àwọn tọ́lọ́run bá bá rán wá láti wá ṣe nǹkan mèremère sílé ayé yìí, tó máa sọ̀kalẹ̀ sílé ayé, ńgbà míì wà tó pẹ́ máa ń padà, kíní kan máa ń dá wọn padà, àwọn kan máa ń dá wọn padà. So nínú kígi yèpẹ̀ yẹn, àti ń ṣàdúrà fún wọn already. So tó máa ti dé, ọ̀hún lè padà débi kí ni.
Ẹ̀yin tẹ́ ń béèrè pé òkè ibo rèé, Òkè Ìdànrè láwa nílùú Ondo, Òkè Ìdànrè ní ìlú Ondo State. Ẹ mọ bọ́rọ̀ yín lọ, bàbá wa.
So kígi yèpẹ̀ ti ṣàdúrà fún àwọn àkàndá ọmọ tó náà bá fẹ́ rán wá sílẹ̀ káàrọ̀ yìí, kọ́ má máa padà mọ́, kọ́ má máa padà mọ́, kọ́ máa dúró, kọ́ máa yè, kọ́ máa pẹ́ láti fi ṣe nǹkan mèremère. Bí èmi ń sìn, Ọlọ́run máa lọ́ṣọ́ mi dàgbà tí mo fi ń di ohun tí mo gbá ìbájọ́. Tí n bá dàgbà sí nǹkan ayé pé Ọlọ́run bá ṣe máa rán ẹlòmíì. Meanwhile, ẹni tó lọ́run bá rán kó ṣe wá ní kó wá ṣe ní, tí kò bá rí ṣe, tí kò bá rí kí nǹkan, Ọlọ́run bá ṣe máa gbé rán lòmíì. So àwọn tó lọ́run bá rán wá yẹn ni kọ́ máa yè, kọ́ máa pẹ́ láti fi ṣe àyíbájọgbé. Àti gbogbo àwa náà tó kù tí a bá ń gbélé ayé, tá a bá ń gbé, tá à ń ṣe dáadáa, ká máa pẹ́ láyé, ká máa pẹ́ láyé. So àdúrà ní kíkí yèpẹ̀. Àdúrà yẹn gùn, kò sẹ́ni tó bá ó bá ìwọ tó ń lò ó, ó bá ìwọ tó tinú ẹ dùn, ìwọ tó gbọ́ àyíbájọgbé yìí tínú ẹ dùn pé nǹkan dáadáa dé yìí o. So kíkí yèpẹ̀ yẹn ti jẹ́ tiẹ̀. So gbogbo àyín tẹ́ bá ń dunnú sí alphabet yìí láti gbéga, kíkí yèpẹ̀ ti jẹ́ tiyín already. So kíkí yèpẹ̀ yẹn, àdúrà ni pé ká máa pẹ́ láyé. That's it.
So gbogbo nǹkan tí ẹ ṣàlàyé fún wa ń sìn báyìí kò ní ìbáṣepọ̀ pẹ̀lú wípé ẹ lọ́ mọ́ foríbalẹ̀ fókúta, ẹ lọ́ mọ́ foríbalẹ̀ féṣù, ẹ lọ́ mọ́ foríbalẹ̀ fún Ṣàngó, tó jẹ́ pé tí àwọn ọmọ ìyá wa nù Islam bá ń gbọ́, kó mọ̀ sound somehow létí wọn.
Irú èmi ń sìn, baba ńlá mi Ọ̀yábíyì, Ààrẹ Ọ̀nà Kakanfò Jílẹ̀ Kẹta, the greatest warrior in Yorùbá land ní táìmù ẹ̀, Ògún ló máa ń sìn, Ògún ló máa ń bọ. Àmọ́ ó máa ń sọ fún àwa ọmọ ẹ̀, ibi táwa ti ń lo orúkọ yẹn ni as our surname, nickname ni. Ó máa ń fún ọmọ mi pé Olódùmarè ni a ó máa sìn. Ó máa ń sọ fún wa pé Olódùmarè ni a ó máa sìn.
Ṣùgbọ́n Ògún náà pàápàá ó tó sìn nítorí nǹkan báyìí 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 báyìí, ó tó sìn ni. Ẹ̀rí sí pé ẹ̀rí pé bàbá yẹn sì bóyá jẹ́ ẹni tí ò mọ ẹ̀sìn gbà yẹn, ó mọ Ọlọ́run ọba.
Ọmọ Olódùmarè.
So ẹni tó bá ní pé Ògún tó sìn, ó wà lórí láìnì. Ẹni tó ní pé Olúwa tó sìn, ní tèmi èmi máa ní pé Olúwa tó sìn yẹn, èmi máa sọ pé Olúwa tó sìn yẹn, èmi fi fẹ́ pé Olúwa la ó máa sìn, ó wúwo ju Olúwa tó sìn lọ.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn fi hàn pé àwọn bàbá wa ní ayé àtijọ́, wọ́n ní ọ̀nà tó fi ń sin Ọlọ́run ọba tọ́lọ́run bá dẹ̀ ń gbà fún wọn.
Olúwa la ó máa sìn.
Ìyẹn ni example orúkọ yín tí mo sọ fún yín sí yẹn. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
So kò ní alphabet Odùduwà yóò ní í ṣe pẹ̀lú àṣà ìbílẹ̀ o, ohùn wa ni.
Ohùn wa ni, ahọ́n wa ni.
Òun nìkan ní dẹni the only talking alphabet on earth. Gbogbo ẹ̀yin tí ẹ bá tẹ̀ fẹ́ gbà á tẹ́lẹ̀ tẹ́wọ́ pé àbídí ilẹ̀ fẹ́ máa lò, mo ti ní àwọn èèyàn kan mi fẹ́ dárúkọ wọn tọ́mọ ní pé àárọ̀ àlè ló lè yí àbídí là máa lò, àbídí yẹn ni òyìnbó ló gbá àbídí wá fún wa. ABC tí wọn náà fi gbé àbídí wá fún wa through Bishop Ajayi Crowther. Then gbàtẹ́dẹ̀ wárí tiwa, òun la rí lókè ìdọ̀rẹ́ sí àṣetì rí àwọn míì lókè yìí ń bí wa ìtọ́jú kọ́kọ́, àṣemá lọ wo ìtumọ̀ ẹ̀, àṣemá lọ yẹ̀wò àwọn ìtumọ̀ ẹ̀ láti wo ohun tó sọ. Ìjọ ta rí eléyìí náà, ọjọ́ yẹn kọ́ la rí ìtumọ̀ ẹ̀, ọjọ́ tó ṣẹ̀ kan oṣù kan ká tó máa rí ìtumọ̀ ẹ̀. Àtúndé bíbá yìí náà ká tó wá rí ìtumọ̀ kejì, ká tó rí ìtumọ̀ kejì, àtúntì rí mi lẹ́ni. So àwọn bàbá wa kọ̀ọ̀kan síbi bíbá yìí jẹ́ ibi kan tó yẹ pé ah, mi ìmọ̀ ohun tí mo lè sọ nípa bíbá yìí o, because ibi yìí jẹ́ ibi tó pé gbogbo àwa kárọ̀jì láti máa visit, ká máa wá bí ká máa wo nǹkan tó wà níbí. Òkè bí ní òkè, mo lè pe lókè òkè ìgbàlà, òkè kìnnìkan kìnnìkan. Ọlọ́run bá ló dá bíbá yìí specially, òkè Ìdànrè yìí Ọlọ́run bá ló dá specially.
Ẹ ṣé gan. Ẹ̀yin brọ́dà mi tẹ́ ẹ̀ ń sọ wípé nonsense ni wípé èṣù sísìn, pé báwo la ṣe lè sọ pé ká má sin èṣù. Ní tó bá wu oníkálukú ló lè sìn, ṣùgbọ́n àwa ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni kán lè ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn èèyàn. Ṣé ẹ mọ̀ pé bí kíní ṣe kọjú sẹ́yìn, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan, kò rí bákan náà lójú gbogbo wa. Ṣùgbọ́n wọ́n ń ṣe àlàyé ọ̀rọ̀ wọn, kì í ṣe pé a fi bú ẹnì kankan, a fi bú yàn, a dẹ̀ tako ẹ̀sìn kankan, ṣùgbọ́n wọ́n ṣàlàyé kí oníkálukú lè dúró lórí ẹsẹ̀ lórí ẹ̀sìn tó bá wà. Àti wípé n tán sọ gbólóhùn Yorùbá ni, kò bá ẹ̀sìn kankan wí.
Alphabet tún gbọ́, ó gbọ́ Ọlọ́run bá ga, ó ní Ọlọ́run ló máa wúre sí gbogbo nǹkan. Kò ní pé Ògún máa wúre sí, kò ní pé Ọbàtálá máa wúre sí, kò sọ pé Odùduwà máa wúre sí, ó ní Ọlọ́run ló máa wúre sí. Kí la tún ló dé tá à ń wò pé a fẹ́ máa torí ohun ẹ̀, ohun tó ń sọ, ohun ó fi ń bá wa sọ̀rọ̀ ni. Ìyẹn ò jọ mọ́ nǹkan àṣà ìbílẹ̀, kò tọ́ mọ́ àṣà ìbílẹ̀.
Ẹ ṣé gan. Kí wá ni ẹ lè sọ pẹ̀lú alphabet pẹ̀lú ilẹ̀ Yorùbá tẹ́ bá wò ó? Àwa kan sọ pé àwa Yorùbá nation, àwa kan sọ pé Nàìjíríà ló dáa, àwa kan sọ pé bá a ṣe ń live ló dáa. Tá a bá dẹ̀ wo gbogbo agbègbè tá a wà yìí, a rí i pé orí òkè la wà yìí, ibí gan tó ní tourism. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ọ̀rọ̀ Yorùbá nation pẹ̀lú alphabet? Torí ẹ make mention kankan lẹ́ẹ̀kan wípé tí a bá ń lo alphabet yẹn, kò sẹ́ńtà bá ìran Yorùbá lágbàáyé. Kí wàá lè fẹ́ sọ nípa ẹ̀ pẹ̀lú ìjà tí àwọn èèyàn ń jà pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation?
Pé tẹ bá rí àwọn ọmọ kéékèèké tá à ń kọ́, láàárín ọjọ́ méjì mẹ́ta wọ́n máa ń mọ̀ ká, láàárín ọ̀sẹ̀ kan ọmọ mi máa ń mọ̀ ọkọ̀, ẹ̀kọ́ ẹ̀ fast gan. So nípa ọ̀rọ̀ Yorùbá nation, kò ṣe Yorùbá nation, alphabet Odùduwà dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan, Yorùbá nation dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Tí a bá ń gbé Yorùbá nation lárugẹ, ká máa gbé alphabet wa yìí náà lárugẹ. Ní tèmi kọ́ lè ní láti sọ pẹ̀lú ìyẹn nìyẹn. So méjèèjì ò papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó wà. So and mo yẹ nígbàgbọ́ pé àyè bá jògbé alphabet yìí o, ó máa fún wa ní gbogbo ohun tí à ń wá tá a bá dì í mú. Àmọ́ tá a bá rí pé a fẹ́ yẹpẹrẹ, Ọlọ́run bá ló nu ọmọ ohun tó fà á tó fi gbé wá, tó dẹ̀ fi fọhùn. So ohun tó dẹ̀ fọ̀ fún wa, ó yẹ kí á wò, ká gbọ́, ká mú lò.
Kí a tó máa lọ, bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni ìrànlọ́wọ́ tẹ̀ ń fẹ́ látọ̀dọ̀ àwọn èèyàn?
Ẹ ti béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. Ṣẹ́rí tí máa ní pé mo ń fẹ́ràn lọ́wọ́ owó, àwọn èèyàn máa ní pé owó ló fi ń ṣe. Mo jẹ́ ẹ̀kọ́ jẹ́ pé mi ò ní much, agbára mi ni mo fi ń gbé kíni lárugẹ títí di àsìkò tí mo pàdé Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá nìkan ni ẹni tí mo rí tó máa ń ràn mí lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí máa rí more of him, I will be very happy. Ní ọ̀bà tí mo fi sọ nọ́mbà mi, kí ẹ wo nọ́mbà mi. So anyway, tẹ́lẹ̀ ṣe rí platform tó ti ń kọ́ àwọn ẹ̀tẹ́ bá yí nọ́mbà mi ń bẹ̀ pé mi mo create platform yẹn, ẹ má wọ̀ o. So
ẹ bá wa dárúkọ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
08037119973. Ẹni tó bá fẹ́ pè mí tí n bá sí ní Nàìjíríà, Republic of Benin ni mò ń gbé, +22997917561. So àwọn nọ́mbà
lẹ́ẹ̀kan sí.
+22997917561. Ti Nàìjíríà, +23480 37119973. Ẹ tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ kó pè wá. Èmi sì mò ń kọ́ àwọn ẹ̀, mo máa ń ká travel káàkiri mi níṣẹ́ mi tí mò ń ṣe ju pé kí n máa lọ from one place to another, kí n máa kọ́ àwọn èèyàn, kí n máa lọ polongo ẹ̀, kí n máa ṣe irú banner ńlá tí mo ṣe yẹn, owó ara mi mo fi ṣe. Gbogbo àwọn nǹkan kékeré tí mo há fáwọn èèyàn, mo ń promote ẹ̀ on my own. Gbogbo wa lè promote ẹ̀. So ọ̀nà tó ní kálukú wá fẹ́ gbà, pẹ̀lú mi lè promote ẹ̀ through media, ẹ̀lẹ́mi lè promote ẹ̀ through like and share and subscribe to our channel. So channel wa jẹ̀ ní, tó bá fẹ́ wọnú channel wa, Odùduwà Alphabet, tó bá ti tẹ Odùduwà Alphabet, the only talking alphabet on earth, ẹ máa wọnú YouTube wa. Tẹ bá lọ tẹ Google yín, Google search yín, tẹ Google Odùduwà Alphabet lásán, ẹ máa rí gbogbo ohun tí ẹ kẹrí nípa wa. So tẹ bá ti wọlé síbẹ̀ yẹn láti orí fóònù, dandan kọ́ ní kàtẹ́ mọ́ nọ́mbà, tẹ bá ti search, ẹ máa rí gbogbo nǹkan tá a ti ṣe. Even nínú YouTube wa, ẹ máa learn alphabet yìí láì rí anybody, láì kàn sí anybody. But tẹ bá go through class ni a lè fún yín ní pé ẹ fẹ́ gba ìwé ẹ̀rí. Ẹlẹ́mìí, àwọn míì máa ń kọ through social media, then tó bá ti wá wọnú class, wọ́n á go through normal process, then wọ́n á di ẹni tí a máa fún ní ìwé ẹ̀rí. Ṣé bó jẹ́ nìyẹn.
Ẹ bá a dárúkọ yín fáwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ olóyè Tolúlàṣẹ Ògúntósìn Táyé.
Ẹ ṣé gan, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣé, mo dúpẹ́ wọn.
Ah, bàbá wa tí ẹ̀yin náà wà ní ẹ̀gbẹ́ wọn, báwo ni, kí lorúkọ tí yín? Ẹ jọ dúró, ẹ jọ dúró, ẹ jọ dúró. Kí lorúkọ tí yín àti pé torí èmi náà rí.
Akẹ́kọ̀ọ́ introduce wọn, akẹ́kọ̀ọ́ yege ni wọ́n.
Akẹ́kọ̀ọ́ yege.
Bẹ́ẹ̀ ni, tí àwọn náà wà láwọn tó fẹ́ gba ìwé ẹ̀rí ní February 17, tí ó tí time kìíní ò bá mú wa sún síwájú o. February 17 la máa program wa. Program ọjọ́ 7 ni. A máa ń bẹ̀rẹ̀, a máa ń fún àwọn èèyàn ní aṣọ ní Porto Novo. Wọ́n á kúrò ńbẹ̀, wọ́n á lọ sí Gbọ́lálẹ̀, wọ́n á kúrò ńbẹ̀, wọ́n á lọ sọ́dọ̀ Aláàfin. So first day Porto Novo, second day Igbó Alálẹ̀, third day Ọ̀yọ́, fourth day Ifẹ̀, then fifth day a lọ sọ́dọ̀ Ọ̀ràngún Ìlá, then seventh, sixth day a á sinmi, a á fi múra bá yẹ fẹ́ ṣe seventh day, which is on the 17. So 11 la máa ń bẹ̀rẹ̀, a máa ń parí ní 17. So ẹ fẹ́ ṣe, so àwọn ará wọn tó fẹ́ ṣe ti èyí tó ń bọ̀ yìí. Bá wọn sọ̀rọ̀.
Ẹ bá a dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín káàkiri àgbáyé.
Orúkọ mi ni TMP Adeleke Ọlọ́run wà.
Adélékè Ọlọ́run wà.
Ọlá Onípẹ̀kun Ìfàlàbákì.
Ìfàlàbákì. Kí ni ẹ lè sọ nípa alifábẹ́ẹ̀tì níwọ̀nba àsìkò péréte tó kù yìí?
Nǹkan tí mo lè sọ nípa álífábẹ́ẹ̀tì yẹn, gẹ́gẹ́ bí igbákejì alága ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Igbákejì alága ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, gbogbo oníṣègùn tó wà lẹ́kọ̀ọ́ pátápátá, èmi ni igbákejì alága. Nípa ti Ifá tí wọ́n sọ gẹ́gẹ́ bí comment tí wọ́n comment bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé àbí Ifá àbí kò ṣe Ifá, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ Ifá.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ Ifá.
Kò bóyá òrìṣà ni tàbí kẹ̀ tó ló jẹ́ irúnmalẹ̀ kan. Ifá yẹn ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tá a máa ń kà, ọ̀rọ̀ Olódùmarè ni, ohun Olódùmarè ni. Tí ẹ bá ń wá sọ pé wọ́n ṣe sọ pé kán ka Sáàm, kán ka bí, òun náà lọ́ ṣe máa sọ pé kán ka Ifá, kán kí Ifá. Èdè táwa máa ń lò ń bí, nǹkan táwa máa ń pè ní ọ̀rọ̀ ni odù. Odù tó wà nínú Ifá yẹn, àwọn ṣápítà Ifá ni. Ifá fún ara ẹ̀ tá a sọ pé Ifá ó jẹ́ prophecy, ó jẹ́ Genesis, history, gbogbo ìgbòkègbodò ìgbésí ayé wa, àwọn ìtàn ìgbésí ayé pátápátá tó jẹ́ tìran Yorùbá, òun ni à ń pè ní Ifá àtàwọn odù tó wà nínú ẹ̀. Àwọn odù yẹn jẹ́ chapter by chapter àti verses by verses nínú odù yẹn. So òun ni ìwé mímọ́ tiwa. Ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè ní Ifá. Kì í ṣe pé ká kàn fi ṣe iṣẹ́ ìṣègùn nìkan. Àwọn babaláwo máa ń lò láti fi dá àwọn èèyàn lóhùn, kí wọ́n fi tọ́jú àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn irúnmalẹ̀ wa ṣe ń ṣe. Wọ́n á tọ́jú àwọn èèyàn. Tó bá tọ́jú àwọn èèyàn, àwọn èèyàn máa kò sí ìṣòro téèyàn gbé wá sọ́dọ̀ wọn tó ń lè ṣe. Ìgbà míì gan tí àwọn medical ní medical nine tó bá lè ṣe, wọ́n máa ń darí wọn sí ti ìbílẹ̀ ńgbà míì. Wọ́n bá dẹ̀ ti dọ́dọ̀ àwọn babaláwo yẹn, wọ́n máa ṣe. Àwọn máa ń lo bí àwọn wòlíì míì ṣe máa ń lo sáà, báwọn àáfàá míì ṣe máa ń lo, àáfàá míì ṣe máa ń lo àyà àti àwọn òtúrú nǹkan kan àtàwọn nǹkan nínú kinní láti fi ṣètọ́jú àwọn èèyàn, wọ́n ṣàdúrà fún wọn kan sọ. Bẹ́ẹ̀ náà ni àwọn babaláwo yẹn ṣe máa ń lo odù tó jẹ́ ọ̀rọ̀ tó Olódùmarè láti fi ṣètọ́jú àwọn èèyàn náà nìyẹn, tó dẹ̀ ń gbádùn. Ṣùgbọ́n ó jẹ́ ìwé mímọ́. Bí àwọn ìwé mímọ́ tibẹ̀ náà ṣe jẹ́ ìwé mímọ́ yẹn ni odù yẹn náà ṣe jẹ́ ìwé mímọ́ tó jẹ́ ọ̀rọ̀ Olódùmarè náà ni. Ọ̀rọ̀ Olódùmarè náà ni Ifá yẹn. Tí wọ́n bá sọ pé Ọlọ́run wúre ṣíṣe yẹn, bí Ifá tiẹ̀ tán sọ yẹn ni pé ọ̀rọ̀ Olódùmarè ni, kì í ṣe kán má rò pé bóyá ṣe ló jẹ́ bóyá òrìṣà kan. Ifá tiẹ̀ tó ti mẹ́nu kàn bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ Olódùmarè. Ọ̀rọ̀ Olódùmarè ni Ifá.
Ìyẹn ni mo fẹ́ kí kókó tí mo fẹ́ kí fàyọ ńbẹ̀ káwọn èèyàn lè ó lè yé wọn dáadáa pé ọ̀rọ̀ Olódùmarè ni o, kì í ṣe òrìṣà.
Fàyọ. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Kí wàá ní àmọ̀ràn tẹ́lẹ̀ fáwọn èèyàn ní ṣókí lórí ọ̀rọ̀ alifábẹ́ẹ̀tì Yorùbá?
Àmọ́ tí mo lè fáwọn èèyàn ni pé tẹ́nítẹ́ní
Tèkísà ń
èkísà ń tàtàn, kò sí bó ṣe wù kó rí, pàtó jẹ́ pé tiwa ni àwọn baba ńlá wa ló ti ń lo àìbájì ogbè yẹn, òun náà fi ń kọ nǹkan sílẹ̀. Àwọn nǹkan ọ̀rọ̀ tá a rí ń bì yìí, tá a ṣẹ̀ṣẹ̀ wá tú lónìí yìí, ó ti wà mẹ́lẹ́gbẹ̀gbẹ̀rún ọdún sẹ́yìn, kì í ṣe bó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ lánàá. Àwọn baba ńlá wa ti ń kọ nǹkan, nǹkan ńlá ni. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó gbé jẹ́ ìgbéga fún ìran gbogbo ọmọ káàárọ̀ òjíire ni. Gbogbo ìran Yorùbá pápátá ló jẹ́ ìgbéga fún, torí àwọn baba ńlá wa ti ń kọ nǹkan sílẹ̀ kó tó lè pé òyìnbó dé pàápàá. Ó gbé ilẹ̀ ìbílẹ̀ tiwa tí jẹ́ Yorùbá, ó gbéga sókè ni. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì, tá bá kọ́wọ́ tì, tá bá jọ gbéga, ta tì lẹ́yìn, gbogbo nǹkan tá bá ní, tá bá lè ṣe, ọ̀rọ̀ tá bá lè ṣe nípa ìkájọ fi tì lẹ́yìn kó lè tètè lọ sókè. Ògo ilẹ̀ Yorùbá ó máa tàn kárí ayé ni. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa ti sọ lẹ́ẹ̀kan, ẹni tó ṣàwárí Àbájì Ogbè ti sọ pé kò lè sí orílẹ̀-èdè tó máa bá ìran Yorùbá, torí pé òun ni nọ́mbà one. Àwọn lọ́kọ́kọ́ ti ń kọ nǹkan, ó dẹ̀ ní iye ọdún tó ti jẹ́, wọ́n dẹ̀ ti kọ́ sára àpáta ńbẹ̀. Wọ́n sọ pé adìẹ kan òwe òyìnbó kà á tì tán sọ tó òyìnbó kà á tì yẹn, bàbá wa ti kà á ń sìn. Tó tá bá tó bọ̀ gbárùkù tì wọ́n, tá bá tì wọ́n lẹ́yìn, tá a ṣe gbogbo wọn tá bá lè ṣe, tá bá kọ́ ti Àbájì Ogbè, ìran Yorùbá máa dé tó jẹ́ pé ó mókè.
Ẹ ṣé gan-an bàbá wa. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Orí òkè Ìdànrè la wà nílùú Oǹdó tó jẹ́ Ondo State, láti wá ṣe àwọn àwárí àwọn álífábẹ́ẹ̀tì bàbá wa tí wọ́n ń lò láyé ìgbà wáṣẹ̀, tó jẹ́ álífábẹ́ẹ̀tì Yorùbá tó dẹ̀ sọ̀rọ̀ fún wa, tó dẹ̀ pọ́n gbogbo ọmọ Yorùbá lé. Káàkiri ibi tí ẹ ti ń wò wá, a kí yín lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ṣùgbọ́n à ń sọ̀kalẹ̀ padà láti orí òkè nìyẹn. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, mo jẹ́ kó yé wa wípé kí ẹ má bínú, gbogbo àwọn ààyè tó yẹ ká fi hàn yín ní orí òkè, sáfíìsì ibi tá a wà ní ò dáa, bọ̀ a ti ń padà lọ sí ìsàlẹ̀ padà. Ṣùgbọ́n gbogbo nǹkan tí a rí ní orí òkè tó jẹ́ iṣẹ́ ìyanu pátá tí Olúwa ṣe síbẹ̀, kì í ṣọ́mọ ènìyàn ló ṣe o, Ọlọ́run ló ṣe o. Ṣé ẹ rí àwọn ará ewé tẹ̀ ń wò wọ̀nyí? Gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan tó ti wá sórí òkè, wọ́n kọ orúkọ wọn sí. Ẹ wo eléyìí báyìí, wọ́n kọ orúkọ wọn sí. Oníkálukú ń kọ orúkọ ẹ̀ sí. Orí òkè Ìdànrè ni. Ẹ wo eléyìí báyìí, òun náà kọ orúkọ tiẹ̀ sí. Ṣé ẹ rí? Wọ́n kọ orúkọ sí, wọ́n kọ orúkọ tiwọn náà sí, wọ́n kọ orúkọ sí. Ṣé ẹ rí bó ṣe rí? Wọ́n kọ orúkọ sí. Òun ni mo fi ń hàn yín yẹn. Àwọn èèyàn tó wá físìtì òkè yìí ni wọ́n kọ orúkọ sí àwọn ará ewé yẹn. Àwọn èèyàn tí ń gbé bì láti bí ọdún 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 tó ti pẹ́ sẹ́yìn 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 tó ti ń gbé bí orí òkè yìí ni àwọn ará ìlú Ìdànrè ni wọ́n ti sọ̀kalẹ̀ sínú ìlú Ìdànrè. Ẹ jẹ́ kí n fi ìlú yẹn hàn yín ní orí òkè kẹ́ ẹ lè rí ìlú ní ìsàlẹ̀. Orí òkè tá a wà yìí, ẹ ṣáà rí i pé gbogbo ibi tó surround wa pátá báyìí, òkè ni mo fi hàn yín lọ yẹn, òkè nìyẹn. Ẹ ti rí, òkè nìyẹn, òkè. Gbogbo ibi tí ọba ti ń ṣọ́ ní gbogbo bẹ̀ láti rìn káàkiri, ṣùgbọ́n kò sí sáfìsì bẹ́ẹ̀, àbá fi gbogbo ẹ̀ hàn yín. Òkè nìyẹn, òkè lẹ́ ń wò tó yí wa ká yẹn. Ẹ wá wo inú ìlú, ìlú ní o, ìlú lẹ́ ń wò yẹn. So gbogbo àwọn tó jẹ́ aráàlú yìí, orí òkè tá a wà yìí ni wọ́n ń gbé tẹ́lẹ̀ ká tó sọ̀kalẹ̀ sínú ìlú. Gbogbo ìgbà tán dẹ̀ sọ̀kalẹ̀ sínú ìlú báyìí, kò tí ì lè ju bíi 60 ọdún náà lọ, torí a gbọ́ ìtàn, a gbọ́ ìtàn. So ìlú la fi hàn yín yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, orí òkè tourism ló jẹ́ fún gbogbo ibi tí a bá wà káàkiri ní ilẹ̀ Yorùbá. Òyìnbó ò ní nǹkan tó superior ju tiwa lọ. Ẹ má bínú o. Nǹkan tí a máa sọ ni wípé òyìnbó, àṣà wọn ò superior ju àṣà tiwa lọ o. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Òyìnbó ò ní tourism tó tó tiwa o. Màá fi àwọn ilé kọ̀ọ̀kan hàn yín, gbogbo ẹ̀ náà láti fi hàn wá ní ìgbà tá a kọ́ gun òkè yìí. Ẹ wo ilé tẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, Ilé yẹn ni àwọn òyìnbó ń gbé nígbà tí wọ́n wá sórí òkè. Àwọn òyìnbó ni wọ́n kọ́ ilé yẹn síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ń gbé nígbà táwọn bàbá wa náà sì wà ní orí òkè tí wọ́n ń gbé bẹ̀. Gbogbo ààfin ibi tí àwọn bàbá wa ti ń dájọ́, gbogbo ẹ̀ láti rìn káàkiri tí a ti rí nígbà ìwáṣẹ̀. Tí a bá wò ó dáadáa, á rí i pé wọ́n ń pe kinní kan ní tourism. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, tourism yìí òun làwọn ìlú kọ̀ọ̀kan fi ń jẹun. Ẹ jẹ́ á wo Dubai. Tourism ní Dubai ń lò jù tí wọ́n fi ń jẹun. Ẹ jẹ́ ká wo Greece ní táìmù COVID-19, nígbà tí lockdown wà, Greece, tourism ni wọ́n fi ń jẹun. Òkè tí wọ́n ní bẹ̀ kò tó nǹkan kan. Bákan náà, wọ́n ń ṣe nǹkan ní France. Wọ́n máa ń ṣe ọdún kan ní France lọ́dọọdún. Ọdún yìí náà máa fi ń sọrí àwọn nǹkan oko tí wọ́n bá kó jáde lọ́dọọdún. Ṣé bá ṣe kọ́ ìyá yìí?
Ó
Kò sí nǹkan kan.
Ìwọ ló rí ọmọ.
Kí ló ń sọ yìí?
Ní tèmi ń wò yìí, wàá wò lórí fó, wàá wò. Wo bó ṣe dà wò.
Wọ́n kọ nǹkan síbí yìí ni.
Lórí.
Àìbájì ògbè.
Lórí.
Òun náà fi kọ́.
Ìwọ ló rí o.
Àwọn baba ńlá wa, nǹkan tó fi wọ́n kọ́ níkọ pé ká lè ba. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n kọ sára àpáta tá a lọ lọ́hùn yẹn tá a rí tó jẹ́ pé wọ́n sì máa ṣiṣẹ́ lé lórí tó máa fi mọ ìtumọ̀.
Bẹ́ẹ̀ ni tá a rí lẹ́ẹ̀kan. Tó bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ. France, ṣé wọ́n ń gbin kòkó ní France? Wọn ò ní kòkó tí wọ́n ń gbìn ní France. A ti ń padà sí ìsàlẹ̀ báyìí. Wọn ò ní kòkó tí wọ́n ń gbìn France. Tẹ́ ẹ bá wo ìlú tó ń produce kòkó ní Africa, the largest producer of cocoa ní Africa, a máa rí Ondo State. Níbo wá ní Ondo State? Ẹ jẹ́ n sọ fún yín, Ìdànrè ni o. A máa rí Ìdànrè. A máa rí Ìdànrè. Ẹ jẹ́ á lọ ẹ̀yin dá. A máa rí Ìdànrè. Ẹ wá wo bí kòkó ṣe wá pọ̀ ní Ìdànrè tó àti ní Áfíríkà. Àǹfà ẹ má bínú ẹ̀yin aráalé, sáfíìsì yẹn ló ń ṣe bákan bákan. Ṣe bí báyìí náà là ń lọ. So à ń padà sí ìsàlẹ̀ ní báyìí. Òun làwọn fi ń hàn yín lọ. Bí a ṣe gòkè, a fi hàn àwọn aráalé. Ṣùgbọ́n 666 steps la máa gùn tá a fi máa dé sàlẹ̀. So ṣe rí kíní tá yín tá à ń sọ fún wa, àwọn kíní tó ní nǹkan tá a lè fi jẹun nílẹ̀ Yorùbá tí a bá gba Yorùbá Nation. Ó tó ní nǹkan tá a lè fi jẹun. À ń padà sí ìsàlẹ̀ ni o. Ó tó ní nǹkan tí a lè fi jẹun nítorí pé kí ni àwọn ìlú kéréje kéréje tí a mọ̀, kí náà fi ń jẹun lágbàáyé, kí làwọn ìlú wọ̀nyẹn náà fi ń jẹun. Tó bá jẹ́ pé lórí òkè yìí nìkan ní Ondo State náà invest sí, ẹ wòye àwọn èèyàn tó máa wá máa wo òkè yìí lágbàáyé. Kì í ṣe pókè yìí ẹ kàn máa gorí ẹ̀ lásán, ẹ̀ máa kúrò, ẹ máa rí iṣẹ́ ìyanu Ọlọ́run bẹ́ẹ̀ o. Àwọn omi ìṣẹ̀ǹbáyé, àwọn odò kan wà ńbẹ̀ yẹn tá a kọjá ń sìn. Tó bá yẹ pé sáfìsì débẹ̀ ni, mi ò bá padà, mi ò bá lọ fi hàn yín. Wọ́n ń pè ní odò àpáàrà. Odò àpáàrà yẹn ó mì ní odò àrá. Ó white. Tẹ́ bá rí, tẹ́yìn náà bá rí omi yẹn mọ̀ pé yes, odò àmì ni odò eléyìí. Kì í ṣe ẹnìkan ló ṣe síbẹ̀.
Odò àrùn tó wà wájú.
A tún wá rí odò àrùn, odò àrùn, àbí ṣé àrùn ni àbí àrùn, kí ló ń porúkọ ẹ ọmọ?
Omi àrùn.
Omi àrùn. Ṣé ẹ rí, kò sí àìsàn tẹ́ wẹ̀ ní, tẹ́ bá gbé àìsàn débẹ̀, bá ṣe sọ ọ́, tí ẹ bá wẹ̀ nú odò yẹn, gbogbo àìsàn yìí ò ní bá yín délé. So nǹkan táwọn bàbá yìí ń lò ń gbà yẹn nìyẹn. Even though àwa rí proof, a rí proof ẹ̀ ń sìn. Àwọn òyìnbó wọ́n try láti la odò yẹn, kán divert odò yẹn padà sísàlẹ̀.
Omi yẹn ò padà o, omi yẹn padà sókè fúnra ẹ̀. Omi yẹn padà sókè fúnra ẹ̀. Kẹ́ lè mọ àwọn iṣẹ́ àmì iṣẹ́ ibi tí àkìtì ń parọ́ ni. Ẹ wo àwọn páìpù tán kó sílẹ̀ yìí. Àwọn páìpù yẹn náà fẹ́ fi divert omi yẹn wá sí ìsàlẹ̀. Àwọn páìpù tẹ̀ ń wò yìí, òun náà fẹ́ fi divert omi yẹn wá sí ìsàlẹ̀. Bọ́ omi yẹn padà fúnra ẹ̀, kó lọ. Páìpù yẹn ni. Ẹ wo ibi tí páìpù yẹn, wo bó ṣe dógùn mọ́lẹ̀. Ṣé ẹ rí bó ṣe dógùn mọ́lẹ̀?
Láti gbà láéláé.
Ṣé ẹ rí bó ṣe dógùn mọ́lẹ̀? Wọ́n fẹ́ fi divert omi yẹn wá sí ìsàlẹ̀ ni. Omi yẹn padà fúnra ẹ̀, ó lóun ò lọ. Nígbà tó wá sọ a ti bẹ̀rẹ̀ step láti mọ ká step.
A ti bẹ̀rẹ̀ step.
Step àkọ́kọ́ lélẹ̀. Step àkọ́kọ́ lẹsẹ̀ mi wà yìí. Òkúta step àkọ́kọ́ ni. So a ti bẹ̀rẹ̀ sí ní mọ ká step padà sí ìsàlẹ̀. So lára àwọn páìpù yẹn òun lẹ̀ ń wò ńlẹ̀ tó wà ńlẹ̀ tó ti dógùn mọ́lẹ̀. Wọ́n tún wá sọ ìtàn yẹn fún wa wípé omi yẹn ò, tí àlejò bá ti wá bẹ̀ tán fẹ́ bù, omi yẹn ò ní gbà kálejò bu òun, omi yẹn máa padà sẹ́yìn. Gbàtàn ṣẹ̀ wá bẹ omi yẹn pé àwọn ọmọ yẹn náà ló fẹ́ máa bù ẹ́ o, lómi yẹn ṣẹ̀ṣẹ̀ gbà ká máa bù ú. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà ní ilẹ̀ Yorùbá tí kì í ṣe rọ́. Ṣebí ṣe kan la ṣe rí omi kan gòsì, àbí? So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà ní ilẹ̀ Yorùbá tọ́lọ́run dẹ̀ bá wa fi lára àwọn páìpù wọn yẹn ni. So tá a bá ń sọ fáwọn èèyàn pé Yorùbá nation is the answer to our own problem, kì í ṣe pé bóyá à ń sọ ọ̀rọ̀ àsọdùn àbí pé a fẹ́ máa sọ̀rọ̀ ebú sẹ́nìkan. A sọ̀rọ̀ ebú. Ẹ̀yin náà gbọ́ national anthem Yorùbá, ó ní ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí pé ìwọ ni ògo adúláwọ̀. Ibùsọ̀ kínní lélẹ́yìí tá a ti máa ń sinmi tí a bá fẹ́ gun òkè. Ibùsọ̀ mẹ́fà la máa kàn ká tó dé sàlẹ̀. Ibùsọ̀ kínní lélẹ́yìí, ibẹ̀ làwọn èèyàn ti máa ń sinmi torí ó máa ń rẹ̀yàn.
Ó lójú ẹni tó lè gùn lẹ́ẹ̀kan
Ó lójú ẹni tó lè gun òkè yẹn tí ó dẹ̀ gun lọ, tí ó gun bọ̀, tí ò ní sinmi.
tó ní sinmi rárá ló
Tó bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìdànrè, ilẹ̀ Yorùbá dọwọ́ gbogbo wa o. Báwo ni ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́? Níbo?
Ọ̀bọ lójú.
Ọ̀bọ.
Ó wà ní Èkìlá.
Ọ̀bọ ló ń dùn yàrá.
Bẹ́ẹ̀.
So ń ṣe ni wọn ò lè rí wọn pa torí òkè.
Ẹ mọ̀ ọ̀bọ wà lórí òkè. Ẹ mọ̀ pé tó bá ti rí pé àwọn èèyàn ń gòkè, wọ́n á sá wọgbó lọ.
Wọ́n máa sá wọgbó lọ.
So ọ̀bọ wà ń Dànrè o. Tó bá ní kò sọ́bọ ń Dànrè, irọ́ ni o.
Irọ́ ló pa, ọ̀bọ ló àárí yìí o.
Ọ̀bọ là ń rí o, ọ̀bọ wà ń Dànrè o.
Tí ọba wò kì í.
Ọ̀bọ là ń rí o. Bá a ṣe ń sọ̀kalẹ̀ lọ lélẹ̀. Ibùjókòó àkọ́kọ́ la ti kúrò yẹn.
Bàbá wọn ló ń dùn.
A ti ń lọ sí ibi ìga o. Ibi ìga o. Ibi ìga o.
Ẹ ti wá.
Ibi ìga.
Òkè ìwọ lọ́sùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ilé, ẹ bá wa love ètò, kẹ́ bá wa share ẹ̀, ẹ bá wa like ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ agitate pátápátá fún Yorùbá, ẹ jọ̀ọ́, èmi kàn fi àsìkò yìí rọ ibùsọ̀ kejìlá dé táwọn èèyàn ti ń sinmi. Ẹ rí gbogbo àwọn olóṣèlú wa pátá tán jẹ́ ọmọ Yorùbá, àti àwọn ọba wa tán jẹ́ ọba Yorùbá, àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká bú ẹnìkankan mọ́ o. Ẹ má jẹ́ ká bú ẹnìkankan. Àlàyé ọ̀rọ̀ ni kẹ́ jẹ́ ká ṣe fún wọn, nítorí ìran Yorùbá ò kọ́ wa pé ká máa rí àgbà fín. Ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, ká lè sọ fún wọn nǹkan tá à ń fẹ́. Wọ́n ó gbọ́ tiwa, wọ́n ó gbọ́, wọ́n ó gbọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba aláàánú Elédùmarè kò ní fi ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀. Ẹ wo òkè, ẹ rí òkè, ẹ rí òkè yẹn bó ṣe lọ. Iṣẹ́ Olúwa ni o. Ilẹ̀ Yorùbá ló wà. Ẹ lè rókè náà tí o kò sórí òkè, àbí a lè rírọ àpáta náà tì ní.
Ó ti kò lè sùúrù lè.
Ilẹ̀ Ìgbò gan ò sí.
Àpáta yàtọ̀ sápáta.
Kò sí ilẹ̀ Ìgbò gan.
Eléyìí Ọlọ́run kọ́ eléyìí ká àwọn tó fi tó mú àwọn èèyàn ẹ̀ sáàrin tó fi dáàbò bò wọ́n yíká.
Ọlọ́run kọ́ ilé yìí ká ní ilẹ̀ Yorùbá lẹ́tí máa ń rí.
Bẹ́ẹ̀ ni, ó tún wá lójú ìlú.
Ìlú Ìdànrè, àárín àpáta ló wà.
Àárín àpáta ni. Ẹ ṣáà rí bá a ṣe fi hàn àwọn èèyàn lórí òkè.
Ìwọ̀nba lọ díẹ̀ díẹ̀ tí èèyàn máa gbà kọjá nìkan ló wà bẹ́ẹ̀. Àpáta yí ká ni.
Àpáta yí Ìdànrè ká pátápátá.
Ọ̀nà Olódùmarè ló ṣe bẹ́ẹ̀.
Iṣẹ́ Ọlọ́run ni o. Ibùsọ̀ kejìlá kúrò mẹ́yà. Ah, wàhálà ibi yìí ó hàdí o.
666 steps.
Ah, 666 steps. Ah, tó bá jẹ́ ìlú òyìnbó níbí wa. Ah, Ọlọ́run ọba o. Wọ́n á ti sọ́ di nǹkan àbàrà. Ibùsọ̀ kẹta la dé yìí o. Ibùjókòó kẹta. Ibẹ̀ la dé. Ibẹ̀ la dé. Ah, ẹ wo òkè. Ó rẹra.
Àti bọ̀ ètò ẹ̀yìn yìí sì ká ti lọ.
Ah, àti bọ igan báyìí ó fẹ́ hàdí lójú tèmi o.
Ẹ pé èèyàn ti ṣe wàhálà náà.
Ó fẹ́ hàdí o. Torí àtìbọ̀ yìí olúwẹ̀kẹ́ ń nà ṣẹ̀ jìá ni. Wọ́n ti ń pè ẹ́, a ti ń bọ̀. Ah, a lè sáré.
Níbí báyìí ẹ gbọ́dọ̀ dán o. Lágbóró sport. Ah, eléyìí tún wá le.
Ẹni ó lé sẹ́.
Sẹ́ẹ̀pù eléyìí.
Àló lé. Ah.
Ó tún yàtọ̀ sí ìta tí ń tún bọ̀ látẹ̀tàn. Ah, wọ́n tẹ pẹrẹsẹ rárá.
Ah. Àti sọ̀kalẹ̀ gan lé lójú tèmi jà àti gòkè o. Ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ máa ṣọ́ra tó bá ń sọ̀kalẹ̀.
Torí
Tòkè yẹn ni ó já agbára ìṣọ́ra.
Ìṣọ́ra ni o. Torí mo ṣe ń na ẹsẹ̀ yẹn tó ń ké kì padà sísàlẹ̀ ló ń ro mí. Tó bá jẹ́ lo òyìnbó ni, crane wọ́n á fi sí gbogbo bíi lọ.
Ẹ bá máa fi máa lọ sókè.
Àti kébù.
Bẹ̀tọ́ sọ pé àlágùn téèyàn ń làágùn tó bá gùn tó níṣẹ́ tó ń ṣe.
Ah, alágún gbà tá à ń gun o.
Wọ́n ló níṣẹ́ tó ń ṣe.
Torí gbà tá à ń bọ̀ láàárọ̀, bí òjò fẹ́ máa ṣe, tóòrùn ò mú, a dẹ̀ tún làágùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ló níṣẹ́ tí làágùn yẹn máa ń ṣe.
A dẹ̀ tún làágùn.
Tóyìnbó bá lọ ń gùn pẹ̀lú nǹkan mi, ó ń dín agbára kìíní yẹn kù.
Ẹ wo òkè.
Ó dàbí kéèyàn gùn
Òkè yẹn lẹ̀ ń wò lọ yẹn o. Ibùsọ̀ kẹrin la dé. Ibùjókòó kẹrin. Ibẹ̀ la dé. Ah, ah, a ṣe ń rìn lọ nọ́mọ̀ yẹn sẹ̀mí dẹ̀ nà díẹ̀.
Ah. Kò yí sí.
Nítòsí kùtà mọ́ fi sọ̀kalẹ̀ bá sì tó bí 15 story o. Ó tó bẹ́ẹ̀. 15 story building. Ah. Ẹ̀yin ọmọ Yorùbá,
Ilé yá o.
Ilé yá, ilé yá.
Ilé lẹ̀ ń wò yìí.
Ilé yá. A nídìí orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Àyè bá gbé Ẹ̀kọ́
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo igi lọ bó ṣe rí lórí òkè láwa yìí o. Ẹ tún wò ó bó ṣe ń ṣàn jáde. Ah, ẹsẹ̀ ń ro mí.
Ah.
Ah, ibi tún wá di o.
Ẹsẹ̀ yìí Ìṣọ́ra ọ̀tọ̀. Pé kí ẹ̀ lọ ṣe mistake.
Ah, Ọlọ́ba ń gbọ́.
Ẹ gbọ́dọ̀ ta sí.
Ah.
Bẹ́ẹ̀.
Àti gùn, àti gùn, àti gùn ó rọrùn lójú tèmi o. Àti sọ̀ka.
Àti èèyàn lè gùn kó sinmi. Kò lè tètè ṣubú. Mọ́ àti padà yẹn, gbọ́dọ̀ ṣọ́ra gidi.
Àti Ah. Ah, àwọn bricklayer tó concrete bí gan wọ́n try.
Òkúta ẹ̀gọ́gọ́ ló ń ṣàpapọ̀.
Òkúta ìkúta iná ṣá.
Wọ́n kàn lè tún bí ẹ̀ ṣe.
Ah, ẹsẹ̀ yẹn ti ń ro mí ṣá. Ah. Ah. A dúpẹ́ o, a sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
At least tá a fi sọ̀kalẹ̀ báyìí tó 5 minutes
Yóò bá ju bẹ́ẹ̀.
àbí 10 minutes.
Ṣé báwo bí tẹ́ ti sọ pé a ti bẹ̀rẹ̀ sẹ́fà ọkọ yẹn? Tẹ̀ bá wò ó pẹ̀lú ẹ̀rí kó ti ju bẹ́ẹ̀.
A ti jù bẹ́ẹ̀. Ah.
5 minutes.
Ibùsọ̀ kìíní leléyìí. Ibùsọ̀ kìíní leléyìí. Ibùsọ̀ ìsàlẹ̀ pátá.
Ẹ wò, ẹ wo wọ́n ṣe ṣe bẹ̀.
Kí ná kọ sí yìí ná?
Káàbọ̀ sí
Káàbọ̀ sí ilé iṣẹ́
ilé ìsinmi
ilé ìsinmi
Ọwá.
Ọwá well
Welcome, welcome náà nǹkan tí yọ ń bẹ̀, welcome.
On mountain.
Sí yẹn ló yọ welcome to Ọwá's resting point. Ebi báyìí náà sọ Ọwá resting point ibi ẹ wò ibi báyìí ebi náà wọ́n sọ̀rọ̀ nípa Ọwá resting point. Òun náà fi àrùn yẹn point síbẹ̀.
Ẹ wo òkúta nú ẹ̀.
Ẹ òkúta ni, òkúta wọ́n kàn gbé dúró.
Òkúta yínká kò gbé dúró ẹ wo nú ẹ̀.
Wọ́n kàn gbé dúró.
Ẹ inú ẹ̀ lọ.
Abẹ́òkúta náà fi ṣe resting.
Ah ah. Ṣé lè gan òtó mírèkù téèyàn ń wá kiri?
Ó dúró tiẹ̀ ni.
Ó dúró ní o.
Bẹ́ẹ̀ wọ́n ṣe kọ́lé fún tó wà lábẹ́. Victor yẹn náà ẹ̀rí ìta yìí lọ.
Ẹ̀yin tá a rí lọ́ọ̀kan yẹn náà.
Ó ṣe tó ní.
Ìyẹn dá dúró ni, ìyẹn tiẹ̀ dúró gidigbi ní tó tóbi.
Ìyẹn dẹ̀ tóbi ẹgẹdẹ.
This is miracle.
Ìyẹn á tó ìlú.
Miracle. Kò sí miracle kan téèyàn wá tó tún jẹ́ lè.
Á tó ìlú. Ọlẹ́ amáyá fún ìtàn sálẹ̀ nígbà tó máa kọjú.
Ah, à ń sọ díẹ̀díẹ̀, a ti fẹ́ dé sáré pátá.
Kò ṣe sáré.
Kò yé sáré rìn. Ah, ó fẹ́ sáré kẹ̀.
Ah,
Ah, ẹ wo òkúta, ẹ wo bí ṣe rí lára òkúta yìí.
ẹsẹ̀ méjèèjì tọmọ mọ̀. Òkúta náà.
Gbogbo àwọn kinní wọ̀nyí, tourism gidi, iṣẹ́ ìyanu, kí lèèyàn tó ń wá ká? Ẹ wo igi bó ṣe tó pàǹpà pàǹpà pàǹpà.
Ara àpáta ni ìtàkùn igi yẹn tó mú ni.
Ẹ wo igi ìtàkùn ẹ.
Ara àpáta ló dúró.
Ẹ béèrè, ẹ rí igi yẹn gan bó ṣe dàbí àpáta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí.
Ó gbó, ẹ̀jẹ̀ gbó.
Ẹ rí bó ṣe dàbí àpáta ti gbó.
Ojú kan pọ́ìntì kan ní bíbá ẹ̀ máa jẹ́. Wọ́n bá wà ní ìgbà àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé gbogbo ló ti wà láti ìgbà wá. Ẹ rí bí ìgbà kan ń lọ ṣàlẹ̀, ẹ rí bí ó ṣe ń ṣe nípele nípele.
Ah,
Kì í ṣe pé èèyàn ló kọ bẹ́ẹ̀.
èèyàn kọ́ ló kọ́ bẹ́ẹ̀.
Olódùmarè ló ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ fúnra ẹ̀ ló ṣe rí o. Èèyàn kọ́ ló kọ́ o. Ọlọ́run ló fúnra ẹ̀ kọ́ nǹkan ẹ̀ bẹ́ẹ̀ o. Kì í ṣe èèyàn ló kọ́ o. Kì í ṣe èèyàn ló kọ́ o. Ah, a ti dé last ìsàlẹ̀. Last step. Last step. Last step ládé yìí o. Last step ládé. Ẹ rí àpáta rìbìtìrìbìtì. Ẹ rí bó ṣe dúró rìbìtìrìbìtì. Ẹ rí bó ṣe dúró rìbìtìrìbìtì.
Àbẹ́rẹ́ ó ga ọ.
Ẹ rí bó ṣe dúró rìbìtìrìbìtì. Ẹ rí Ọlọ́run ló fúnra ẹ̀ ṣe nǹkan ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣèyàn. Ẹ rí bó ṣe ń ya wá. Ẹ rí. Ọlọ́run ló fúnra ẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Kì í ṣèyàn o.
Adúpẹ́ o. Alọ adé o.
Bá a ṣe gbà á nì.
Báyìí ẹ bá ṣe gbà wáyé.
Bá a ṣe gbà wá lélẹ̀.
Ẹ ṣé o.
Bá a ṣe gbà wá nì. Bàtà wà fẹ́ lọ, bá a ṣe gbà lọ nì.
Ẹ èmi dà wá báyìí.
So ibi tá a park sí, àwọn tó tún wá ṣe tourism wá lélẹ̀.
Ẹgbẹ́ náà là á gbà.
The Federal University of Technology. Ibi ò yẹ kó máa gba èrò. Ibi ò yẹ kó máa gba èrò.
Ẹ kọ́ máa gbà ẹ̀.
Kò yẹ kó máa gba èrò. Pẹ̀lú oore tọ́lọ́run ṣe fún wa.
Ó ga ọ. Àbẹ́rẹ́ àpàtà tó ti yí.
Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn nǹkan tí a rí lọ́hùn tí sáfíìsì ò jẹ́ ká lè fi hàn aráalé ni a máa upload.
Sí Yorùbá Kingdom TV. Ẹ ṣé púpọ̀ o. Ẹ kú jókòó. Àwọn àpáta kan wà ní òkè tí a tún máa fi hàn yín. Àwọn àpáta kan wà ní òkè tí a tún máa fi hàn yín. Àwọn àpáta yẹn lẹ̀ ń wò yẹn, á ti sọ̀kalẹ̀ sísàlẹ̀ báyìí. Ẹ wo àwọn àpáta wọ̀nyí. Orí ilẹ̀ làwọn eléyìí wà o. Tó tún tóbi rẹ̀bẹ̀tẹ̀ rẹ̀bẹ̀tẹ̀ yìí o. Orí ilẹ̀ ló wà o. Tó tóbi rẹ̀bẹ̀tẹ̀ rẹ̀bẹ̀tẹ̀. À ń lọ sí ààfin ọba wa of Ìdànrè. Ààfin wọn ni à ń lọ báyìí. Ẹ wo òkè, orí òkè tá a wà ní o, tá a ti sọ̀kalẹ̀. Orí ẹ̀ nìyẹn. Orí òkè tá a ti sọ̀kalẹ̀ lẹ́ ń wò yìí o. Orí òkè tá a ti sọ̀kalẹ̀ tá a fi hàn ìlú lẹ́ẹ̀kan. Orí òkè tá a ti sọ̀kalẹ̀ la fi hàn yín yẹn o.
Yes, I really appreciate it. Because I've been wanting that.
Na God na the Almighty creator
Ah, níbo lẹ ti wá ti yín? Níbo lẹ ti wá?
We have connection.
Fúta. Àwọn èèyàn ń wò yín live and direct báyìí. Live and direct náà ń wò yín. Fúta lẹ ti wá. Ẹ̀yin náà wá fún ẹ wá fún tourism.
Bẹ́ẹ̀ni sir.
Kí lẹ wá rí ńbẹ̀? Kí lẹ àwọn iṣẹ́ ìyanu tẹ bá pàdé ńbẹ̀?
Saw a lot of things níbẹ̀ gan tó pọ̀ gan. Máa rí nǹkan tó pọ̀ gan lóríṣiríṣi. Ní àwọn ilé ayé àtijọ́, ó yà mí lẹ́nu, ó kà màmá nígbà tí mo rí oríṣiríṣi àwọn ère àtijọ́. Àwọn ancient discoveries pọ̀ lórí òkè yìí. Mo really appreciate gan, inú mi dùn láti wá síbi lónìí. Mo really appreciate gan. Nǹkan kan tàrí mo gun òkè tó rẹ̀ èmi gan fúnra mi. Ó wá yà mí lẹ́nu pé báwo làwọn bàbá ayé àtijọ́ báwọn bàbá ayé àtijọ́ ṣe máa ń gun bíbí yìí ní ìgbà ayé tiwọn tí ò dẹ̀ kí ń rẹ̀ wọ́n. Gbogbo ẹsẹ̀ mi ló wá ń
Láìpẹ́ wà wọ́n ń wò yín káàkiri. Ẹ sọ̀rọ̀ o, ẹ sọ ohun ìwúrí tẹ́ rí pẹ̀lú ilẹ̀ Yorùbá o. Ẹ sá lọ.
Inú mi dùn láti wá sí
Nǹkan tí mo rí pọ̀ gan-an. Mo rí adìyẹ kan lóyìnbó.
Mo làágùn.
Mo bí débi tó wá ṣe kiri fún àwọn ọba wọn.
Mo rí ilé
Adìẹ kọ̀wé yẹn, òyìnbó kà á ti yàn wá tí mo túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ làwa bá lọ síbẹ̀. Ó náà pè ní àhébájì ogbè. Àhébájì ogbè. Dífà tí ẹ alifábẹ́ẹ̀tì Odùduwà ní nǹkan tẹ́ rí lókè yẹn tẹ́ sọ pé adìẹ kàwé òyìnbó kà á ti yẹn. Odùduwà alifábẹ́ẹ̀tì tí àwọn Odùduwà táwọn bàbá bàbá ńlá wa ń lò ní olden days kóyìnbó tó dé, òun lẹ rí mbẹ̀ yẹn. So research yẹn làwa lọ ṣe. Bẹ́ẹ̀ ni, student ni bá ẹ wá, student lèmi náà. So àwa ń kọ́ ẹ̀kọ́ yẹn lọ́wọ́lọ́wọ́ ń sìn. So àwọn bàbá wa ni wọ́n ti fẹ́ náà jẹ́ ṣe graduation. So nǹkan tó gbé àwa sí orí òkè nìyẹn, tá a tún wá further more nípa research àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ yẹn.
Àlọ́ abídé mọ́.
Àwọn kan ìgbé ní òkè yẹn.
Àwọn kan
Báwo ni wọ́n ṣe ń jẹun? Báwo ni wọ́n ṣe Ṣé wọ́n máa wá sàlẹ̀ lẹ́bìdì wá ra nǹkan ni àbí wọ́n máa wá lọ́jà nísàlẹ̀?
Àwọn ọ̀dọ́fin.
Wọ́n ń gun òkè yẹn tó
Gbogbo nǹkan ló ń ṣe bọ́ yẹn ń gbé láyé
Ẹ ṣé gan. Ṣé ẹ jẹ́ Ṣe rí nǹkan tẹ́ béèrè yẹn, káwa ṣàlàyé fún yín ní briefly.
wọ́n ṣe gbogbo ẹ̀ ń bẹ̀.
Ṣe rí orí òkè tẹ́ ń wò yẹn, ibẹ̀ ni gbogbo àwọn tó ń gbé ní ìlú ibẹ̀ náà ń gbé tẹ́lẹ̀ tán fi relocate wá sí ilẹ̀ níbí báyìí. Ṣé wàá rí bá ṣe ń gbé mbẹ̀ yẹn, àwọn ilé kọ̀ọ̀kan wà mẹ́tẹ́ pé àwọn òyìnbó wọ́n kọ́ síbẹ̀. Ṣe rí àwọn ilé yẹn, wọ́n kọ́ síbẹ̀. So àwọn òyìnbó náà jọ ń gbé bẹ̀ ńgbà yẹn. Nígbà tó wá di nǹkan bíi 70 to 60 years back làwọn yẹn sọ̀kalẹ̀ sórí ilẹ̀ tí wọ́n á ń gbé ń bí. So bá ṣe wà ń bẹ̀ yẹn, rí pé wọ́n ń dáko ń bẹ̀, ẹ rágbàdo, ẹ rọ́gẹ̀dẹ̀, ẹ rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ń dá ń bẹ̀. So bá a ṣe ń live bí làwọn náà ń live. Nǹkan tí mo kàn rò pé ó kàn tún ṣẹlẹ̀ ni pé tó máa fẹ́ ra bí aṣọ, bàtà, wọ́n lè sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ kan wá ra. Ṣé bẹ́ẹ̀ gùnkè lọ ni? Ẹ̀yin náà dẹ̀ sọ̀kalẹ̀. So àwa náà gùnkè lọ, a sọ̀kalẹ̀.
Ẹ̀jọ̀ á ní àwọn kéèké kan bẹ̀. Àwọn ọmọ wọ̀nyí, ṣé wọ́n máa ń lọ school àbí wọ́n kì í lọ?
School wà ń bẹ̀, school wà ń bẹ̀, school wà ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Gbogbo ìlú yìí, ibẹ̀ náà ń gbé tẹ́lẹ̀.
1976 ni ọba yóò wá kó àfin.
Ló ṣe wàá kó ààfin eléyìí.
Ọba tó wà ń bẹ̀ yẹn, ibẹ̀ ló ti fi jọba. Àfi tẹ rí ibẹ̀ tẹ rí gbogbo àwọn ẹ̀rí bẹ̀ yẹn, ibẹ̀ ló jọba sí. Á jókòó àwọn ìṣòro àjókòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So gbogbo wọn ló lọ school.
Wá sí ibà láìpẹ́ yìí ní 1976 lọ́yẹ̀ Buhari.
Ẹ ṣé sà.
Lórúkọ kan wà bẹ́ẹ̀.
So that Ní àfikún èdè, ọmọ ìlú bo ni yín?
Ọmọ ìlú Ìlárá-Mọ̀kín.
Ìlárá-Mọ̀kín. Ẹ̀yin ńkọ́?
Ọmọ ìlú Ìlárá-Mọ̀kín ni wá.
Ṣé ẹ ti gbọ́ nípa Yorùbá Nation?
Ìlàrámọ̀kí lẹ ti wá síbí.
Abẹ́ẹ̀ ni.
Yorùbá Nation is the answer to our own problem. Ẹ gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn.
Ẹ máa rí Níkẹ́ lórí net.
Ṣé ẹ rí pé ń bíbá yìí sìn, this is tourism. Òyìnbó lè wá from all over the world láti wá ṣe tourism bí ẹ wo iye owó tán máa gain níbi tí wọ́n wá ṣe tourism, but wọ́n abandon everything.
Ẹ lọ sórí net kẹ wá àìbájì ògbè yẹn.
Wọ́n abandon everything.
Àìbájì ògbè. Tẹ bá ti wá ẹ̀kọ́ máa gbé jáde fún yín lórí Facebook àtẹ ní ẹ̀.
Àmì o. So ẹ̀yin aráalé, ẹ gbọ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ tí a tún sọ fún àwọn akẹ́kọ̀ọ́ wa. A ti sọ̀kalẹ̀ ní orí òkè yẹn báyìí. A ti ń lọ sí ààfin ọba wa ní ìlú Ìdànrè. Ṣé kí ní jẹ́ pé yóò wúwo báyìí? Kí ló wà mẹ́?
Àwọn
Ah, ah, ah.
àtàbà wọn ní ààfin.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé, ìlú Ìdànrè la wà lọ́wọ́lọ́wọ́ o. Ìlú Ìdànrè ni a wà. À ń lọ sí ààfin ọba wa. A ṣẹ̀ sọ̀kalẹ̀ ní orí òkè Ìdànrè ni. Ẹ wo òkè yẹn bó ṣe ga lọ́ọ̀kan. Ẹ bàbá, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ máa kọ ṣé ẹ̀yàn lè bọ́kadà lọ káàkiri káàkiri lójoojúmọ́.
Ààfin yẹn wà ń bí, ó ní géètì ibẹ̀ là ń wò yìí.
Ọ̀là.
Ẹ
Ìgbà tẹ́ mú bọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
ń tá a mú bọ̀ látòkè.
Ìgbà tẹ́ mú bọ̀ wá látòkè report, yes.
Èrè ayọ̀
A rí
That is report
ọlá report statement.
a gun òkè yẹn lọ, a rí àwọn iṣẹ́ ìyanu tí Olúwa ṣe síbẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ tí ò dẹ̀ yí padà di àsìkò yìí.
síbẹ̀. Ẹ o.
So ó ń jẹ́ kó yé wa wípé Ọlọ́run ti ń ṣiṣẹ́ lọ, iṣẹ́ Olúwa ò dúró.
Ẹ o.
Ṣùgbọ́n gbogbo wa ni ká tẹ̀síwájú láti máa ṣe ohun rere fún ìlú wa, láti lè jẹ́ kí ìlú wa tẹ̀síwájú.
Àmì o, àmì. Àmì o, àmì.
So nǹkan táwa lọ wò ń bẹ̀ nìyẹn. Bákan náà a tún lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí kọ̀ọ̀kan nípa àwọn nǹkan tó tún wà ńbẹ̀. A dẹ̀ rí wípé àwọn bàbá wa ti ń kọ nǹkan sílẹ̀ kóyìnbó tó dé, gbogbo ẹ̀ náà la bá pàdé ńbẹ̀. So ó jẹ́ àwọn nǹkan tí ó gbé wa lọ sí orí òkè yẹn tí àwa dẹ̀ ti padà sí ibi táwa ti wá. A máa lọ sórí òkè. Kí la fẹ́ fún yín? A lọ wò nǹkan bẹ̀ ni. A ti rí i. Yọjú sí àwọn ìpalá yọjú sí. A lọ wo nǹkan tọ́lọ́run ṣe síbẹ̀. Fíìmù kẹ̀. Tọ́lọ́run ṣe fíìmù o.
Ọdún ìtẹ̀ nípa ayé ti rí ẹ gbogbo ayé.
Gbogbo ayé rí gbogbo tó ń sọ ń sìn báyìí.
Ayé rí mi tẹ́tẹ́lẹ̀ ọmọ
Àní sè
Bó ṣe ń
àdúgbò ilé mi.
bó ṣe dúró yìí, wọ́n rí ẹ ní gbogbo àgbáyé.
sọ báyìí, live and direct náà ń wù ẹ́ all over the world.
No, ẹ kì í ṣe òyìnbó náà.
Àìṣe pé nǹkan tó máa fi nǹkan tó fi ẹ̀wọ̀n wò ẹ́ káàkiri àgbáyé.
Mo ní wọ́n ń wù ẹ́ live and direct.
Tó bá jẹ́ òyìnbó sì bá máa sọ pé òyìnbó wò mí wà lẹ́yìn bá èèyàn dúdú ni.
Wá wo wá wò báyìí.
Wo báyìí, live. Wọ́n ń wù ẹ́ live and direct. So òyìnbó superior ju ẹ lọ, my brother.
Gbogbo àgbáyé pátápátá ló ń rí ẹ báyìí.
Ṣé èmi? Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa pa àwọn
Mo ní òyìnbó ò dáa jù ẹ lọ.
òyìnbó ní wọ́n yìí ní
Ẹ mo ní òyìnbó ò dáa jù ẹ lọ.
wọ́n ní lọ́lẹ́jì o.
Ọgbọ́n náà ní lọ́dẹ̀ ló ní ló síbi tó wà òkè. Ó ní knowledge, you are talented, ló síbi tó wà òkè. Tí ó gbọ́?
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tẹ́ ẹ̀ rí yẹn tó sọ pé àwọn ìbò ṣe yẹn, àwa là ń ṣe, àwọn ìbò ló ń ṣe.
Tí ó gbọ́ gbogbo àwọn nǹkan tó ń wò yìí? Òyìnbó wá wọ́n wá kó mọ́ wa lọ́wọ́ ni.
Wọ́n máa ń ra ọpọlọ wa lọ sọ́run. Tó bá rí pé ẹnìkan tí ń ṣe dáadáa, wọ́n máa rà á lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ máa lò.
Ẹ o.
Òyìnbó wá kó mọ́ wa lọ́wọ́ ni. So òyìnbó ò ní knowledge jù ẹ lọ, my brother. Tí ó gbọ́?
Ọlọ́run máa ṣe ìyanu náà.
Àmín. Àmín o. Àmín o. Ah, Ọlọ́run, I need the orientation fáwọn èèyàn wa. Serious orientation.
Ló lè yé wọn, òun rèé sì ó understand.
Kó lè yé wọn.
Olóòórùn náà lọ́pọlọ.
Bá a ṣe sọ fún sìn báyìí, ó yé díẹ̀. Ẹ wo òkè yẹn bó ṣe rí.
Ẹ yẹ ká máa lọ torí nǹkan tó mọ̀ ṣe. Ok,
Ẹ wo òkè yẹn bó ṣe rí o.
nǹkan tó wà ní bíbá yìí gan ọ̀rọ̀ ni. Nǹkan tó wà ní
Ọ̀rọ̀ ni gbogbo nǹkan tó wà ń bí ọ̀rọ̀ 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 náà fi sọ.
ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ náà fi sọ. Tí wọ́n bá farabalẹ̀ nínú Hebrew Bible, nígbà tó yọ Yahweh tó jẹ́ first consonant tó ní vowel, wọ́n gbà ẹ̀kọ́ ọ̀rọ̀ ní lójú òfurufú. Àbẹ́mọ̀. Tó bá wò dáadáa, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ wà lára òkúta tó jẹ́ pé ó sọ. Wọn ò tí àìmọ̀ máa túmọ̀ ẹ̀ nǹkan gbogbo nǹkan tó mọ̀ ń wò ọ̀rọ̀ ni.
Àì máa wá sí lọ sí.
Ẹ wo bẹ̀yẹn bó ṣe rí báyìí, wọ́n gbẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bẹ̀yẹn wọ́n gbẹ́ ni.
Ọ̀rọ̀ ló ń sọ, wọ́n communicate.
Àwọn bàbá yẹn gbẹ́ ni. Wọ́n fi ṣe àmì sí àwọn nǹkan kọ̀ọ̀kan gbà yẹn ni.
Àwọn ń sọ̀rọ̀ níbẹ̀, ọ̀rọ̀ ó máa nítumọ̀. Ó máa nítumọ̀. Gbogbo àwọn ibi tí ewé wù sí yẹn, ẹ bá wò ẹ rí i pé wọ́n kọ́ ibẹ̀ yẹn, ó ní nǹkan tó ń sọ.
Ibi náà láti mọ ìyá àti dé palace.
Ibi èyí ó pè é ìwọ tó yàn gbé yẹn lókè. Torí ọmọ yẹn kọ́lákọ́lá ló mú mi gbà. Ọmọ tàjọ wá yẹn tó mú mi gòkè yẹn,
Ọmọ ṣé tó mú yín kọjá? Àmọ́ dé palace báyìí.
kọ́lákọ́lá ló mú mi.
Òkúta yí gbogbo ìlú yẹn ká ní pátá inú nígbà tó tún sọ̀kalẹ̀ sórí ilẹ̀ gan, àárín òkúta náà tún wà.
Òkúta yìí ká ní àwọn tó bàbá ṣe
Àárín òkúta ni ìlú Ìdànrè láwa yìí.
Ọlọ́run
Yorùbá, a kú ìkẹ́ Ọlọ́run.
Olódùmarè òfin ọ̀lẹ̀ rárá.
Olódùmarè ò fi wálẹ̀ o, Olódùmarè kẹ́ wá ńlẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n àwa la mọ iye ara wa o.
Àpò.
Àsìkò láti mọ iye ara wa la wà yìí. Pẹ̀lú bí àpáta ṣe pọ̀ nílùú yìí tó, ẹ tún wá wo bí kòkó ìlú yìí ṣe dáa tó. Ìlú yìí ló tún di the largest producer of cocoa ní South West, Ìdànrè ni. So gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá.
Mo tẹ̀lé fọ́rọ̀ nǹkan tá à ń sọ lọ́wọ́ lòun náà fẹ́ sọ.
Kò yé mi o. A ti ń padà sí ààfin.
Ọwá.
Jẹ́ ń ṣéǹjì kíní mi sí another network.
Lókè alẹ́ tó bọ́ sí gbòòrò.
Òkè ó yí gbogbo ìlú yẹn ká ni. Òkè yí gbogbo ẹ̀ ká ni.
Ibi tó ti
Ibi tá a ti sọ̀kalẹ̀ nìyẹn o.
ṣe rí ibi tó ń wà tẹ́lẹ̀ lọ́kàn.
Ibi tá a ti sọ̀kalẹ̀ nìyẹn.
Ojú ibi tí wọ́n ti ń bọ́ nì.
Níbo?
Ilé tó ń kọ́ tó lóbótó.
Irọ́ o, ilé kẹ́kọ̀ọ́ róbótó yẹn ó pẹ̀lú step tá a gbà sọ̀kalẹ̀ ibi tá a ti ń sinmi. Òun lẹ̀ ń wò yẹn.
Ẹ lọ́ọ́ ti sinmi ni.
Ibẹ̀ lẹ̀ ń wò yẹn. Ibẹ̀ lẹ̀ ń wò yẹn. Ibẹ̀ lẹ̀ ń wò yẹn.
Ọmọ tó mú mi lọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀ sọ pé
Ibẹ̀ lẹ̀ ń wò yẹn. Orí òkè tá a ti dúró lẹ́ẹ̀kan ni tá à ń wọnú ìlú.
ní gbogbo bókè ṣe wà yìí, kò síbi kan tó sọ pé wọ́n ṣe róbótó kan tó fi ń bọ̀ kankan bẹ́ẹ̀.
Ibẹ̀ ni ibi tá a dúró sí lẹ́ẹ̀kan. Kò sí.
Kò sí. Olódùmarè ní gbogbo lọ́gbẹ́kẹ̀lé.
Olódùmarè náà gbẹ́kẹ̀lé o.
Olódùmarè lọ́gbẹ́kẹ̀lé.
Olódùmarè náà gbẹ́kẹ̀lé. Òkè yẹn bó ṣe pọ̀, bó ṣe pọ̀ lọ. Ìdànrè.
Omi yẹn gan Olúwẹ̀rí ni.
Olúwẹ̀rí omi yẹn, omi tí
Omi iwájú lọ́hùn yẹn tó jáde sí ọ̀wẹ́n àbí kí ló ń pè.
Mo ti mọ̀ báyìí.
Omi Olúwẹ̀rí táwọn Olúwẹ̀rí ti máa ń ṣe ìwòsàn fáwọn èèyàn.
Mo ti mọ̀ báyìí. Mi mọ̀ bóyá a sì tún máa ṣe sọ̀rọ̀ ní palace láti lè end the broadcasting.
Wọ́n lọ́ máa ya fọ́tò. Bẹ́ẹ̀ wọ́n kọ́kọ́ máa ya fọ́tò nsàlẹ̀ ńbẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tí táyà lókè yẹn náà tá bá dẹ̀ ti ya ti pálásì yẹn náà mọ́ ti tó.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ńlé, ẹ ṣé púpọ̀. A tún máa fi bó ṣe ń lọ àfi máa hàn yín o. Ẹ ṣé gan. Leave. End broadcast.